Mr. Ṣeun Awódélé pé wọ́n káàbọ̀ sórí ètò. Wọ́n ti ń kí yín. Ẹ rọra sà, à ń gbọ́ yín sà o.
Bàbá tí ẹ̀ ń sọ nípa rẹ̀ yìí, mo jẹ́ victim ní ọdún mélòó kan sẹ́yìn.
Ah! Awódélé, ọmọ arómi àdúrà wẹ̀ bí òjò èfíjì.
Yes.
Ẹ̀ this bàbá.
Ambassador Wálé Òjòláre tó jẹ́ ṣètò the governor of Èkìtì lè ṣe.
Àmọ́ mọ̀ Òjò Láre, pàdí mi ni wọ́n, mọ̀ wọ́n.
Àwọn ganan pè mí nírọ̀lẹ́ yìí láti rán mi létí pé ṣé mi ìmọ̀ bàbá ẹ̀ ni, pé ṣé kò ń ṣó nǹkan ló dùn mí ní some years back.
Ah ah.
Bẹ́ẹ̀ ni, jẹ́ kí n sọ story yẹn fún ẹ dáadáa kí gbogbo àwọn èèyàn dẹ̀ máa gbọ́. I will take it up from tomorrow.
Ah.
Àtàgbàlá Daniel.
Àgbàlá Gabriel, ó mọ̀ ó àti ní kó mọ lọ lẹ́sà o.
Máa gbọ́ o. I want to caution gbogbo ẹ̀yin tẹ̀ wá lórí social media in order not to rubbish àwọn tá a jẹ́ media man. Sympathy tẹ máa ń fi sí àwọn èèyàn tẹ máa ń ràn lọ́wọ́, ó máa ń jẹ́ kí ẹ̀yin gan fall into temptation. Ìdí tí mo ṣe sọ̀rọ̀ yìí ni pé ṣe àpé level tí Àgbàlá Daniel ṣe mú ọ̀rọ̀ yẹn, ó ti rò pé ò nílò ìrànwọ́ fún ẹni bàbá yìí. Hello.
Hello, à ń gbọ́ yín ni, à ń fi gbogbo ara gbọ́ ni.
Ẹ ṣeun. Ní ọdún mélòó kan sẹ́yìn, mo mọ bàbá yìí tú ọmọkùnrin kan tá à ń pè ní Josie. Àǹtí kan wà tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láyé Ládọjà, wọ́n jẹ́ kọmíṣánná, àǹtí Kẹ́mi Jayéọba.
Àǹtí Kẹ́mi, mo mọ àǹtí Kẹ́mi Jábọ̀ tó ń kọrin. Ẹ máa sọ ọdún yẹn, ó tọ́ bí ọdún mélòó, ẹ máa bá jẹ́ ká mọ ọdún yẹn.
Ẹ jáde ká máa bá bọ̀ bẹ́ẹ̀. Ẹ mọdún tí bàbá wa Ládọjà ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. But Josie ni mo sympathize pẹ̀lú pé ó ṣàyíká kó n fẹ́ travel. Bọ́nà wo mo ṣe lè gbà ràn án lọ́wọ́? Mo ní mi lórí ọ̀fẹ́ kankan torí mi ò ń tara mi, èmi ò ní tí mi bá lórí ọ̀fẹ́ láti ṣe fún yàn, mi ò kí n promise. Àgbà tó wá di lẹ́bùn kan wá introduce máa yẹn sí mi pé tú àǹtí òun ló ń ṣe mọ̀tòrá àbúrò àǹtí Kẹ́mi Jayéọba ní Josie. Bàbá ẹ̀ wá ní ká bá wọn polówó. Ìgbà yẹn mo cover, mo ń ṣe radio and television program ní ìpínlẹ̀ mẹ́fà.
South West.
Ètò 10 ní ìpínlẹ̀ mẹ́fà ní gbogbo South West.
Mo rántí ìgbà yẹn.
Gbogbo ayé ló mọ̀ integrities mi nípa tí mò ń sọ yìí. Àwa polówó wípé ẹ̀yin tẹ́ bá fẹ́ rìnrìn àjò tí Nàìjíríà ti ṣó, tẹ́ fẹ́ lọ sókè òkun, bàbá yẹn ní ká máa polówó Belarus. Orílẹ̀-èdè kan bẹ́ẹ̀ lọ kán lọ gbúgbẹ̀, ó jẹ́ Belarus. Èmi ò mọ̀ nípa Belarus bọ̀ tí màá tán sọ nípa Belarus, mi kàn rò pé kí n kàn fẹ́ràn ọmọkùnrin yẹn lọ́wọ́ pé kí n ṣàbà polówó mi ègbówó. Bàtà wọn tí wọ́n wá fún wa ni pé táwọn èèyàn bá sanwó láyé ìgbà yẹn, pé táwọn bá san 500, 550,000, wípé 50,000 nínú owó yẹn ó máa jẹ́ tí wàá lè fi ṣe owó ìpolówó. Àṣà kó àwọn èèyàn jọ ní gbogbo ìpínlẹ̀ gbogbo tá a ti ń ṣètò. Kí visa tó jáde, ó dogun. Bàbá yìí dẹ̀ ti gbowó. A lè communicate bàbá yìí orí mail nìkan mo ti ń communicate pẹ̀lú bàbá yìí. Ó lóun ò ní fóònù, ayé landline ni. Bàtà aṣáà kó àwọn èèyàn jọ, àwọn èèyàn tí orí kó yọ, wọ́n ní orí ọ̀fẹ́, ó gba visa fún wọn. Gbà tó kó wọn dé, ìpèníjà tán ní láti Nàìjíríà kan tó di Belarus, ẹlòmíì padà lójú ọ̀nà, ẹlòmíì dé Belarus. Gbà tí wọ́n dé Belarus, orílẹ̀-èdè tá à ń pè ní Belarus, wọ́n ní kò sí èèyàn dúdú kankan níbẹ̀, àwọn èèyàn funfun ló pọ̀ níbẹ̀. Tẹ́ bá rí èèyàn dúdú, yóò dàbí ewúrẹ́ láàrin àgùntàn. Tí àpò orílẹ̀-èdè tí àwọn èèyàn funfun pọ̀ sí, bí èèyàn bá rí èèyàn dúdú ńbẹ̀, wọ́n kàn dàbí èèyàn, bí ó dàbí ewúrẹ́ dúdú láàrin àwọn àgùntàn.
Belarus, ẹ mú mọ́.
So ìgbà tá máa dé Belarus kan sí, visa wọn tilẹ̀ expire. Mo wá ní ìtẹ́fì orúkọ mi jẹ́, ẹ máa padà bọ̀ sí Nàìjíríà, I will take the risk. Gbà yẹn mo ń lo seventh floor Cocoa House as my office, Samao Basic Concept Limited. Gbà tí ìpèníjà yìí dé, mo report fún ilé ọlọ́pàá ẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Gbàtà máa get bàbá ẹ̀, Ọ̀ṣun láti get. Gbàtà track wọn tí wọ́n wà lọ́ṣun, àwa lọ arrest wọn ní zone 11, àwa lọ gbé wọn padà wá sí Ìyàgànkù nìbàdàn. Ìgbà tí bàbá yẹn máa sọ fún mi, wọ́n ní àwọn ò ní agreement pẹ̀lú mi. Lóòótọ́ dẹ̀ nítorí pé Jósì ni mo ràn lọ́wọ́, kì í ṣàwọn ni mo ràn lọ́wọ́. Jósì ló introduce business wọn sí mi, tó jẹ́ àbúrò àti Kẹ́mi Jayé Ọba. Ṣé ẹ believe pé mo lose mọ́tò méjì, mo dẹ̀ lose 18.8 million? Kọ́ládé Ọlágúnjú jẹ́ mọ́níjà mi, wà ní UK.
Ó wà UK, ẹ̀hẹ́, Mr. Kọ́ládé.
Ó wà ní honourable, ó wà ní UK nsìn, ó lè jẹ́ witness. Mọ́tò méjì la lose. Ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ Ambassador Wálé Òjòláre, former NUJ chairman, NUJ president la guest house la lọ́ọ̀jì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan sọ NUJ president, àwọn kan sọ ọ́fíìsì mi ní Cocoa House fún ọ̀pọ̀lọpọ̀ oṣù. Gbàtàrà agbára mi ò gbé mọ́, làwa ṣe sọ pé bá ṣe máa dáwó padà. Bàbá yìí, scandal ni wọ́n, àwọn oníjìbìtì ni wọ́n, kì í ṣe èèyàn rí gidi tí wọ́n lè ràn lọ́wọ́. Quote me, tó bá di àárọ̀ ọ̀la, I will take it up.
Officially, as a media man and with my status. Bàbá tó yẹ kí wọ́n tó tún wọn gbé nítorí pẹ̀lú ọjọ́ orí wọn, kí ni jìbìtì àti irọ́ tí wọ́n ń pa táwọn òbí wọn láyé, táwọn ò léèyàn láyé? Wọ́n ẹ̀jẹ̀ gbọ́gbọ́ gbogbo táwọn èèyàn ti ń sọ lórí platform yín sìn. Èmi náà máa take care up lọ́la, máa kọ petition sí Ọ̀yọ́ State Police Command, wọ́n á lọ tún wọn gbé. And I will call, I don't have Àgbàlá Gabriel's number, but màá wá àwọn tó bá ní number ẹ̀ láti call ẹ̀ into order, torí bàbá yìí, bí ó ṣe máa gbá àwọn èèyàn lọ nìyẹn, bí àwọn èèyàn dẹ̀ máa fall into temptation àti wọ́n tó àdè máa jẹ́ victims. I'm sorry to use this word. Ó jẹ́ ọgbẹ́ ọkàn fún mi nígbà tí Ambassador Wálé Òjòláre pè mí sákèé pé ṣé mi ìmọ̀ máa yìí mọ́ ni, ṣé kìí ṣe máa tó fi ọgbẹ́ sí mi lára, ó yẹ kí n lose ọ̀pọ̀lọpọ̀ owó bí ẹ bá ṣe ọpẹ́lọpẹ́ Ọlọ́run nígbà yẹn. Well, it's just because pẹ̀lú gbogbo yín ṣe ń fún wọn ní sympathy. I will take it up tomorrow. Bàbá yẹn, èèyàn bálabàla ni wọ́n. Èèyàn bálabàla.
Mr. Seun.
Sorry to use the word.
Ẹ má bínú o, mo mọ̀ pé ẹ dédé.
I'm a victim. I'm a victim.
Ṣé nígbà yẹn, owó tẹ lose yẹn, ṣé àwọn yẹn ò rí visa ni, àbí bàbá o, àbí kí ló ṣẹlẹ̀ tẹ́ tí?
Bàbá ní tí bàbá ṣe àwọn pé pẹ̀lú nature iṣẹ́ tá à ń ṣe àti broadcaster, wọn á fi etí tá a bá polówó ilé iṣẹ́ kan tó bá lọ bounce back, ẹni tó bá polówó ṣe.
So bàbá wa gbowó lọ rẹpẹtẹ lọ́wọ́ àwọn èèyàn.
Owó lọ rẹpẹtẹ through mi, through platform mi bàbá ṣe gba owó. Ó dẹ̀ pé àwọn èèyàn jẹ́ victim tẹ́ pé mo mọ tó dùn mí rí nígbà yẹn. Mo ní mo lose mọ́tò méjì àti ọ̀pọ̀lọpọ̀ owó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lé ní nígbà tí mo ṣẹ̀tọ́ fún wọn, tí mo bá wọn sọ̀rọ̀, tí mo tọ́jú wọn, mo dó wọn padà. Àárẹ̀ alẹ́ mi àti ìmọ̀ra wa, bàbá tó gbowó lọ́wọ́ wọn gbà yẹn ní ìdíbí náà ní tó ń ṣe dáadáa kiri yẹn. Ẹlẹ́dàá kúlùkù a máa fìyà jẹ bàbá yẹn náà. Mo mọ ẹni tí mo lose. Quote me, quote me, I'm a man of my word. Quote me, kò lè ṣe báyìí ní tí mo ń sọ yìí.
Ah, I trust you.
I lose two cars. Kọ́ládé Ọlágúnjú, mọ́níjà mi nígbà yẹn, mo fún lọ́fíìsì àkà, mo ta, mo gbà lọ́wọ́ ẹ̀, mo ta padà. Pàtó gúndé ní ilé san ọ̀pọ̀lọpọ̀ owó ni mo san àti ìdí àtúmú bàtàwọn yẹn padà sí Nàìjíríà. Tí orúkọ mi bàdá tó bàbá náà lọ́wọ́.
Ah, ẹni sùúrù bọ̀rọ̀.
I stand to be corrected. I'm a man of my word. Quote me, and I'm stand to stand. I'm ready to stand on my word.
So 419 ni bàbá yẹn lóòótọ́ lóòótọ́.
Burú burúkú burúkú. And I must tell you this, àgbàlagbà, gbogbo ẹni tẹ́ ń ṣe iṣẹ́ lórí iṣẹ́ tẹ́ ń fún àwọn èèyàn sympathy, you must be very careful. I'm sorry to use
Ọkàn mi ò tiẹ̀ kò gree pẹ̀lú bàbá yẹn láti kò gree.
I'm sorry, I'm sorry, I'm sorry to use the word o. I'm sorry to use the word. Ẹ̀yin èèyàn mi lẹ́pọ̀ ń bẹ́ o, but èmi ò but bàbá yẹn mi ìfẹ́ sọ̀rọ̀ òdì ni, ṣùgbọ́n mo gbọ́ ẹlẹ́dàá gbogbo àwọn tá a ti tí wọ́n dá ní àpá pẹ̀lú àbá yẹn ti fàpá sí lára, ẹlẹ́dàá wa máa dá fún wọn.
Ah. Ẹ wọ́n dẹ̀ ní kí bàbá àwọn, wọ́n ní kí bàbá bẹ̀bẹ̀, bàbá lòun ò ṣẹ́ni pé ta lòun ṣe, òun ò ṣẹ́ni kan, ṣùgbọ́n àwọn ọmọ bàbá ti bẹ̀ yín àti Pastor Gabriel, wọ́n dọ̀bálẹ̀.
Àwọn ọmọ bàbá ò lè bẹ̀ mí o. Ah, what are you just telling me? You ó mọ mí náà, ó dẹ̀ mọ integrity mi ní entertainment world náà.
I know.
Bàbá ń bẹ̀ mí. Ó mọ standard mi. Tó ẹgbẹ́ ìwé orúkọ mi ti bàjẹ́ tí mo ṣẹ̀ wọ́n torí ẹ̀ nǹkan. Òun náà bẹ̀ mí. Ṣebí ń gbàgbọ́ pé lẹ́yìn ìgbà tí wọ́n ti bẹ̀bẹ̀, gbogbo tí wọ́n ti ń ṣe láti 20, 30 years ago, ṣé bí iná tó padà ṣe yìí pẹ̀lú ọ̀rọ̀ burúkú tó ń ṣe yẹn pẹ̀lú ọjọ́ yẹn, ṣé mi nìkan mò ń sọ̀rọ̀ sí lórí platform ẹ̀? You know ìdènà sọ níta ẹgbẹ́ Yorùbá tó ní kí n sọ̀rọ̀ lórí platform dáadáa yìí.
Of course.
Because tí n bá sọ̀rọ̀, authority ni voice mi.
Ah.
Ọ̀tún mọ̀ mí náà, tí n bá sọ̀rọ̀, authority ni voice mi náà. Bàbá tó yẹ kí wọ́n lọ yìnbọn padà nù kó kú dànù lórí burúkú bàbá yẹn. I will take it up tomorrow and kí lọ́ọ̀yà mi competition.
Ó gbẹnu tán.
Àgbàlá Daniel, I don't know him.
Àgbàlá Gabriel.
That guy is my boy. I don't know him. I don't have his number, but I will take it up from that angle. Àwọn lè rí bàbá yẹn tó pé bàbá tó wọn pé I will take, I will, I'm talking. Torí pé tá a bá ṣe, àìlòmí ò mọ jẹ́ victim lọ títí láé. Àìmọye ìgbà tẹ́rùkọ Àgbàlá Daniel bá ti bàjẹ́ nígbà tí nípa ìkíyèsára rẹ̀ ṣé tí mú ìdí nìwọ̀n àbí àtàwọn àwọn gbogbo tó ti ràn lọ́wọ́ tó padà bí àbí àkóbá fún náà. He must checkmate himself and everybody tó ń ṣerú nǹkan yẹn. Àríkẹ́ mọ́ ṣe ń ju àmì mọ́ sympathize pẹ̀lú àwọn yẹn. But ẹ má jẹ́ káwọn yẹn máa fall into victim. I'm sorry to use the word. I'm a voice. As the chairman of Society of Nigerian Broadcasters, I'm a voice. It is a professional body. Even with my orúkọ mi lásán gan, kọ́kọ́rọ́ ni. Tá a bá polówó lórí afẹ́fẹ́, tá a bá yẹ, tá a bá polówó lórí afẹ́fẹ́, àìpẹ́lẹ́ àìmọye àwọn èèyàn là ń pè táwọn èèyàn bá ní ká máa polówó ọjà wọn, àìmọye àwọn èèyàn láti ṣàkóbá fún náà láti mọ̀ pé tá a gbé dání pé rọ́ni. Tọ́lá ìjọ tó ẹ pé babaláwo ló ń ká polówó àgbàlá làbàbí pásítọ̀ tá a bá rí pèrò kiri máa wá tí wọ́n bá lọ ń gbà àwọn èèyàn kan.
Ṣé nígbà yẹn náà, ṣé bí bàbá ṣe ń sàwọn èèbó ńláńlá yẹn náà nìyẹn?
Èèbò bí ipò orí burúkú wà ní bàbá tó yẹ kí wọ́n ti padà nù kó ti kó láyé. Ẹni tó bá ti ń affect life àwọn ìkẹ́ waste ẹ̀dànù nìyà. I'm talking. Bàbá yẹn, I'm sorry, I will take it up tomorrow. To the glory of God, I say to the governor of Ekiti, Ambassador Wale Ojulari, one former AG, ló pè èmi tiẹ̀ ti gbàgbé gan tó ló ti kó memory mi. Ẹni ẹ ọ̀gá mi yẹn ló pè mí sákèsì nírọ̀lẹ́. Níṣẹ́ mi mẹ́ni go and check Wale Ojulari platform, ó ti gbé síbẹ̀.
Àṣé mo mọ̀ ń kùnà, èmi àti wọn máa ń sọ̀rọ̀ dáadáa.
Go and check, tó bá ti parí show, lọ check wall Wálé Òjòlárí, ó ti gbé sórí platform pé bàbá Sódíyà Sàmáwò ṣòwò rántí mi. Go and check, he has called me tonight. Alágàbàǹgebè èèyàn burúkú, gbogbo ọ̀rọ̀ yọ ọdún wọn nínú ọdún ayé wọn yẹ ikú àwọn èèyàn tí wọ́n ti ṣàkóbá, tí wọ́n ti kó bá rìn àjò wọn, irú bàbá yẹn.
Mummy Rachel Ọláníyàn, wọ́n ní, "Please sir, forgive him, he's an old man." Wọ́n ní Mummy Rachel ní kẹ́ ẹ dáríjì wọ́n pé arúgbó ni.
Èmi ò jẹ́ ìdáríjì orí burúkú o. What are you just telling me? Ṣé sọ pé Ọlọ́run ràn mí lọ́gbọ̀n yẹn láti dá àwọn owó yẹn padà fáwọn tó ní issue? O mọ level tí màá bá wa. Ìwọ bẹ kó tó kó Nàìjíríà, o mọ àwọn ìpèníjà tí mo ní torí àwọn atrocity yẹn.
I know.
What are you just telling me? Irú ìdáríjì wo nìyẹn? I'm sorry to use my, I'm sorry, èmi ò ń ṣe Ọlọ́run o.
Ah, Samawo Olúṣeun Awódélé, ọmọ arómi àdúràwẹ̀ bí òjò.
I will take it tí àgbàlá dáadáa tẹ̀yìn tẹ́ bá ń dùn kéde ẹ̀, gbogbo tí mo ní nínú gbogbo iléeṣẹ́ nígbà tẹlifíṣàn ní Nàìjíríà máa fi bá ìkẹ́ anybody.
Ìyẹn wa media yìí náà wà nìkan.
I'm talking. The reality ni mò ń sọ náà. If I can be a victim, what are you just saying? Kí ló tún wá kù? Tí a bá polówó ọjà yẹn mọ̀ báwọn àmọ́ ìpè ẹ̀ ní ìdí ìdá.
Gloria Popson Hubs.
What are you just saying? Irú ẹ̀fẹ̀ wo náà ń bẹ̀? Irú rọ́tà lọ pa fún ọ̀bọ bọ́ ìdímọ̀lá Àgbàlá Daniel yẹn. Tí ọ̀bọ yẹn bá ti dá ẹgbẹ́ yẹn ti sin bàtà.
Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel.
Pé professor kan ló bàbá olórí burúkú yẹn. What are you just saying?
Ọlọ́run ló ní pé Àgbàlá Gabriel náà gbà tó gbé jáde, ó ń sọ pé òun ò wá gbó fún bàbá ẹ̀, pé ẹni tó bá mọ bàbá ẹ̀ kó jáde sáwọn.
Gbogbo kó náà kó rẹ̀ dà tó ń jẹ́
Ṣé màá mọ bú pásítọ̀ ni? Èmi ò mọ̀ láìkí ẹ mọ́ bá Àgbàlá Gabriel tí bàbá tí wọ́n bá gbé jáde sábà ò lẹ́yìn ṣe fẹ́ rí àtòrí nǹkan ṣe kan lọ́lọ́run náà.
Àgbàlá Daniel kì í ṣe media man náà. Ó affect wọn, gbogbo tẹ̀ ṣe yẹn affect àwọn tá a jẹ́ media man. Àmọ́ ṣe lè fi mi. What are you just saying?
Báwo ló ṣe affect?
I'm talking from reality. Ọdún pé bóòlù ṣe náà lẹ́yìn bá ní bí ẹ bá jọba lo platform tẹ ní kẹ káwọn yẹn sympathize. Tí àwọn yẹn bá ti lọ fọ́ ìtò bàbá yẹn náà tó kéré ìṣòwò fún kọ́.
Ok, wọn ò ní sympathize, ó gbogbo náà la ṣe ń jáde tá à ń sọ̀rọ̀ yìí sí.
Yàlájẹ́, am I talking?
You are talking, but torí ẹ̀ náà la ṣe ń jáde, àwa náà ò fọwọ́ sí i.
Ẹ̀mọ́yẹ tẹ́ ti ṣe lẹ́pẹ́ ẹ̀yin gan ẹ̀ iṣẹ́ onú ẹ̀kú lẹ̀ fi ṣe lẹ́yìn náà ò lè sọ̀rọ̀ síta náà.
A sọ̀rọ̀ tó bá kù.
Ẹ̀mọ́yẹ oore tẹ́yìn èèyàn ti ṣe tó padà sí ẹ̀bí náà. What are you just saying? I stand to be corrected. You are my person. I can't be only fọwọ́ bo ẹnu láti sòtọ́rọ̀. I'm sorry to use the word. Don't kí ẹ má fún bàbá yẹn ní sympathy kankan, kó get out of tó tọ́nà bá fẹ́ pa kó tètè padà nù kókó láyé kó mọ àfẹ́sẹ̀ lágbà wọn yẹn.
Torí 18 million, owó yìí ò sì wọ 20 million tẹ́ wá nítorí ẹ̀ bínú tó báyìí bí 18 million plus ni.
Ọdún ní 18 million tí mo sọ yẹn ní nígbà tí akáyí Ládọjà jẹ́ gómìnà, ó mọ iye ọdún yẹn.
I know.
18 million and the two car ní ọ ní ok Akálà.
Torí lẹ́yìn Ládọjà ni Akálà ṣe. Lẹ́yìn Akálà ṣe lọ Ajímọ̀bí ṣọdún 8.
Oh, I'm talking 20 years ago.
Mo mọ̀ pé ó ń dùn yín lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí, because Ṣeun Awódélé doesn't talk like this, but nǹkan tó fi ń sọ̀rọ̀ báyìí, it's really.
I will take it up tomorrow. All the journalists in the Nigeria, all the media man, you know me, I will take it up. I'm sorry. Ẹ tí wọ́n fẹ́ bite my bite there. I'm sorry. I'm sorry to use the word. I will take it. I will use what I have to bite him. Ẹ tí wọ́n dẹ̀ gbé dání, màá bite tó ń tọ̀ náà pẹ̀lú. What are you so just saying?
Ẹ ṣé gan.
No. Bẹ́ẹ̀ ni òkè tá à ń sọ yìí, owó kìtà báwọn yẹn ń gbà náà, ó mọ iye àwọn tá a ti tí ẹni yẹn ó ti kó bá kábàdára àti àyànmọ́ wọn tá fẹ́ dà láyé láti àfẹ́tẹ̀. Ẹ tó fẹ́ kó Nàìjíríà tó lọ talé talẹ̀ tó ta everything tó ní tó wá kó débílárò tí wọ́n ti bọ́ tẹ̀ padà. Ibo ni ó ti bẹ̀rẹ̀ padà? Ṣé ìṣẹ̀ nìkan ṣé ìṣẹ̀ nìkan ṣé ìṣogún èèyàn? Èmi tí mo jẹ́ victim ní àjọkè owó tẹ́ni yẹn gbà tẹ́mi ò rówó tí mo tún wá jẹ́ victim láti máa dá owó padà. What are you just saying?
I know, mo understand.
My sister, let me allow you to do your show.
Ẹ ṣé gan.
Ìjọba, I don't ẹ̀yẹ tí wọ́n wò ìwòran torí pé ó jẹ́ kí mo ṣe máa wo show ẹ̀.
God bless you.
But I must tell you, it's not a matter of anything. Ẹ má sympathize pẹ̀lú bàbá yẹn o. Èmi nìkan kọ́ mo sọ̀rọ̀ lálẹ́ ẹ̀mí sáwọn èèyàn pọ̀lọpọ̀ ti sọ ń pa wọn. Tẹ́lẹ̀ bá tiẹ̀ parọ́ mọ́ wọn, sáwọn yòókù parọ́ mọ́ wọn ni.
Ẹ ṣé sir, it's okay.
Tẹ́mi bá parọ́ mọ́ wọn, ẹlẹ́dàá wọn wà mí, ẹlẹ́dàá tèmi náà wà mí náà.
Tí n bá fẹ́ rọ ẹ, tí n bá fẹ́ rọ sórí àwọn ọmọ táwọn kan ò ní jẹ nínú ìyà yẹn.
Ẹ ṣé gan, ẹ já gbẹlòmíì láàyè. Ẹ ṣé gan sir. It doesn't talk like this. Nítorí kọ́ máa bínú, kọ́ máa sọ̀rọ̀, ah, no, no. Owó yẹn ti pọ̀ jù ló ti pẹ́. We talking about 20 years ago. Wọ́n sọ fún yín pé wọ́n ní bàbá gbà àwọn a lot of people, but still náà, Àgbàlá Gabriel náà, Ọlọ́run ló lò fún wa. Nínú ọ̀rọ̀ tí àwọn family sọ, ìyàwó mélòó ni bàbá ní? Ọmọ mélòó ló ní bàbá ní? Bàbá ní ìyàwó mẹ́rin tí wọ́n mọ̀ ní Iléṣà, ní Iléṣà for 24 years ní tí bàbá ti ń live life pé mi ò dá sí family, mo ti wà okay. Tọ́mọ sọ pé orí phone tó ti abandon àwọn tó wà ní àwọn family ẹ̀ sí Iléṣà yẹn, bàbá ti máa ní ìyàwó mi, ìyàwó mi, ìyàwó mi, ẹ gbàgbé ẹ, ọmọ pọ̀ níta, àwọn ọmọ, àwọn ọmọ, àwọn ọmọ mọ̀, ìyàwó gan mọ̀. So tẹ bá fi wo gbogbo wípé bàbá fẹ́ máa mú, ó mú àwọn ó pé bàbá ó flex, ó like obìnrin, yóò máa wọlé sí wọn lára, òun máa fún wọn ní kinní kò máa sọ wọ́n digún, sọ òun máa sọ wọ́n digbá, òun máa sọ wọ́n dogójì, ó fẹ́ máa fi mú fi bá wọn ṣògùn àmúdó. Ẹ bá calculate ẹ pẹ̀lú gbogbo ìwà yẹn, ẹ mọ̀ pé àwọn tó ń sọ lóòótọ́ ni wọ́n rí bàbá tán. Bàbá yẹn, ọmọ bàbá gan ò lè fi wọ́n rí bàbá last ní 24 years ago. Wọn lè fi díẹ̀ múlẹ̀ pé bàbá lò 48 years ní Canada or America. Wọ́n ní bàbá travel rí bọ̀. Pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Ayos Cruz ṣẹ́wà mà, God bless you ma. Pẹ̀lú nǹkan tó gbogbo ohun tèmi calculate pọ̀ yìí, bàbá yẹn lè rìnrìn àjò rí, but he was never a citizen of any country apart from Nigeria, because o ò lè jẹ́ citizen ní America tàbí kó o jẹ́ citizen ní Canada. Canada ti ẹ̀dùn pọ̀, ó dùn jù kó wá wà ní old age báyẹn. Àwọn ló máa bọ́ ẹ, wọ́n máa sìn ẹ́ tó máa fi kú ni. Nígbà tó ń béèrè pé níbo ni bàbá gbé ní Canada, kí ni bàbá sọ? Ta ló rántí òyìnbó tí bàbá sọ? The central of kìnìún kan Canada àbí nǹkan. Ta ló rántí òyìnbó tí bàbá sọ tó fi dá wa lóhùn nígbà tó ń béèrè lọ́wọ́ ẹ̀? Ẹ máa rí pé bàbá yẹn ní ọpọlọ gan. Tó bá béèrè àwọn question kan lọ́wọ́ ẹ̀ tí ò bá fẹ́ dáhùn, ìzírà kò pretend kó máa wò báyìí. Bàbá ò ní dementia, èmi lè sọ yẹn fún yín. Bàbá, nígbà tí bàbá ní owó, tí bàbá wà ní Ṣàngó Òde, bàbá ò tọ́jú àwọn ọmọ. Capital city of, ah, àwọn ṣèjì bọ́lá ayé gbàgbé nǹkan. Capital state of Canada, Canada, ṣé capital city of Canada kan ló pè ní? Ọ̀rẹ́ kọ́ yẹ̀gùn délé, God bless you, my Princess. You listen to that baba, you know that baba orí baba pé number one point kan tó ń fìyà jẹ bàbá nígbà tí bàbá wà ní Ṣàngó Òde kó tó dàyà gbá, bàbá ò tọ́jú ọmọ, kò tọ́jú ìyàwó. A dẹ̀ máa ń sọ fáwọn ọkùnrin pé ìgbẹ̀yìn ló máa ń dolóko àdá. Ó dọ̀jú alẹ́ kó tó yé gbogbo, kó tó yé ọlọ́bùradà pẹ̀rù lòwúrò. Mọ́mí Ṣàngóníkà, God bless you, mọ́mí. A ní kẹ́yìn ọkùnrin kẹ́ ẹ gbìyànjú kẹ́ ẹ tọ́jú àwọn ọmọ. Ọkùnrin mi á dá ọmọ sí obìnrin nígbà àyà. Mo sọ fún yín pé ọ̀pọ̀ àwọn tá à ń pè ní single mothers, single mothers, single mothers, tẹ́ ẹ bá tú aṣọ wọn wò, èyí tí wọ́n ń faṣọ bò mọ́ra, ẹ dẹ̀ máa sunkún. Single mothers, òyìnbó ńlá ló yẹ ẹ wò, èèbò ńlá ló yẹ ká wá fún single mothers. Ó yẹ ká gbé kúrò ní single mothers, ó ti simple jù. Ẹ bá wọ èèbò ńlá kan, because 99% of àwọn tó ń pè ní single mothers, wọ́n try. Ẹlòmíì padà lu àlùyọ, ṣùgbọ́n kó tó lu àlùyọ, tó bá gbé ẹnu lé ọ̀rọ̀ fún yẹn, ẹ̀rù Ọlọ́run á sì bá yín. Níbi tí ọkùnrin tó jáwọ́ sí kọ́tà tó dé. Ìyáálé yẹn, ẹ rí wípé bí ìyáálé yẹn ṣe ń ṣe, màmá, màmá, màmá 80 years, màmá ò gbádùn ọkọ. Àwọn ọmọ ogun ò gbádùn bàbá wọn.
Kó tó di pé wọn ò rí bàbá wọn mọ́ ní 24 years ago, bàbá yẹn were responsible before the time, because irú bọ̀dá yẹn, tẹ́ ẹ bá yọ 24 years kúrò ní age wọn, ẹ mọ̀ kó yẹ kó ti graduate kó tó di pé bàbá gan kúrò nílé. Bọ̀dá tẹ́ ẹ rí yẹn, kò lè, bí mo ṣe wo age wọn, ò lè wà less than 55 years old. So tá a bá tiẹ̀ wá yọ 24 kúrò ń bẹ̀, bíi 30, 31, ó yẹ kí bọ̀dá yẹn gan ti graduate kó tó di pé bàbá kúrò nílé tí wọn ò rí bàbá wọn mọ́. So the man has never been responsible. Ọlọ́run kò bless bọ̀dá yẹn. Ẹ̀yin náà wá wo bọ̀dá tó ń pè ní professor láì dé ilẹ̀ ìlérí ẹ̀, ṣùgbọ́n àgbà aládùúgbò àpapọ̀ lọ́wọ́ àmúbọ̀dá yẹn débẹ̀. Gbogbo tó ṣẹlẹ̀ yìí náà ó yí Ọlọ́run, torí ewé kan kì í jábọ́ lára igi kọ́lọ́run bá má mọ̀ sí. Bàbá yẹn ti jayé àwọn ọmọ ẹ̀ máa yé, despite the fact wípé bàbá yìí ti ń toko òròkòdókò òròkòtò. Ẹ gbé bàbá yẹn sílẹ̀, ẹ gbé Mr. Kẹ́hìndé sílẹ̀. Ṣé ara bá Mr. Kẹ́hìndé jù? Ẹ ṣì wá ara bàbá yẹn. Ó lè jẹ́ pé kó tó di pé bàbá di ọ̀gbàgbá, bóyá nǹkan ò lọ mọ́, bàbá dà sí rọ́ọ̀fù ni pé ah, ọmọ bọ́ọ̀yà ṣáà líìfù tó bá gbé grandma èèbó ń bẹ lẹ́nu mi ni mi bá lè fò ìbò fọ́ wọn lórí tó ni. Ẹ ṣe jàre mọ́mí Olúṣọlá Ṣàngónúgà. Bàbá was Casanova when he was young. Ẹ mọ̀ fún mi láwọn èèbó, èmi ò sáà láìkí àwọn èèbó ni ẹ mọ̀ fún mi, bíbí àti èèbó bú ẹ sáà gbé kan lẹ̀. Kí ni ìyàtọ̀ tó wà láàrin bàbá yìí àti bàbá Súlè Suebebe? Nígbà tí bàbá Súlè Suebebe, àwọn náà tọ́ ọmọ ńgbà wọn kéré o, ṣùgbọ́n àgbọ̀ nínú ìwé ìtàn pé bàbá yẹn gbààyàn, ó fẹ́ràn obìnrin o, òun náà fẹ́ràn obìnrin, wọ́n fi yẹn jọra wọn, ṣùgbọ́n àgbọ̀ pé ó gbààyàn tilẹ̀ tọ́lọ́ tó fi ṣaṣọ bọ́ra, pé yóò sì lè gbá àwọn tí wọn ò jáde, òkú sí anybody tó gbogbo tó sọ ni wípé ó fẹ́ràn obìnrin, òun ni wọ́n ń sọ nípa bàbá yẹn ni bàbá Súlè Suebebe. Kọ́lọ́hún Elédùmarè kó fọwọ́ kẹ́wọ́n, bó ṣe pé wọ́n tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ òun realize. Bàbá Súlè Suebebe realize the mistake. Before he died, he apologized willingly. He cried. He wept like a baby. He asked for forgiveness. Bàbá ní gbogbo àwọn tí àwọn ṣẹ̀ pé kó dákun dáríjì àwọn, wọn lóbìnrin làwọn ṣe. He confessed. He confessed. He cried. He asked for forgiveness. He was sober. But bàbá eléyìí, ah, akéde òjẹsà ní èrè báyìí tó ń lágídí. Mo respect Mr. Kenny fún kinní kan. Immediately tí bẹ́ẹ̀ ni Prof refuse o, Queen Remi, God bless you. Queen Remi 33, God bless you. Immediately tí Àgbàlá Gabriel came up with the idea of let's apologize to gbogbo àwọn tí bàbá ti ṣe, Mr. Kẹ́hìndé sáré bẹ́lẹ̀, ó sáré bọ́ kẹ́kẹ́ gbogbo ẹjọ́, ẹ jẹ́ ká jọ̀bálẹ̀, ká jọ̀bẹ̀. Ó ti tètè, ó ti wà lórí ìdọ̀bálẹ̀. Ẹnìkan náà dọ̀bálẹ̀, kámẹ́rà ò píkì nìyẹn dáadáa, mi mẹ́rin yẹn ó wà lẹ́gbẹ̀ẹ́ Àgbàlá Gabriel. Mr. Kẹ́hìndé sáré dọ̀bálẹ̀ sílẹ̀. Bàbá ní wọ́n ní bàbá ẹ sọ pé kámẹ́rà, ah, ta ni mo ṣẹ̀? Èmi ò ṣẹ̀. Bọ̀dá Kẹ́hìndé inú bíi pé ah, ẹgbọ́n gbogbo tó ń ti gbọ́, ẹgbọ́n gbogbo tó ń mọ́, ah, ẹ mọ̀ pé àwọn bàbá àwọn ọmọ wọ́n agree, wọ́n admit wípé bàbá àwọn ó ti ṣe a lot of people. Nígbà tọ́nà àtijẹ́ bá dí ọ̀nà kọ́nà àtijẹ́, èmi mọ̀ pé nǹkan tó fà á tí bàbá yẹn fi go astray nìyẹn, pé ah, àmà àgbọ̀ ṣé ọ̀pẹ́ lómi ìwà olówó rí, á ní àwọn òfẹ́ kóun dé lẹ́ṣin àná, ayé òsì kìí yàgò fẹ́ lẹ́ṣin àná, a máa lo gbogbo agbárí ni kóun ṣàlè, kóun lè máa continue, kóun ṣàlè jẹun. Agbárí tó lò ní pásítọ̀ tó lò ní ọ̀dọ̀ Spring Global Ministries lọ́dọ̀ pásítọ̀ Ifeanyi Chukwu, òfin ipò máa rí lọ lọ́dọ̀ Àgbàlá Gabriel. Àgbàlá ṣáná sí láòdù, gbójú ẹ̀ síta, àṣírí tú, àkàrà tú èpò.
Ọmọ sọ̀rọ̀ kan nígbà tó jẹ́ ó jẹ́ tó ń ṣe pẹ̀lú baba Lam Adesina of blessed memory. Ó ní wọ́n sọ fún un pé ẹ̀ daddy ẹni kíní kan, daddy ẹni kíní kan, àwọn wá ń jìyà báyìí. Ó ti pẹ́ táwọn bọ̀dá yẹn ti ń ṣe. Tẹ bá rí stature bọ̀dá yẹn, mọ̀ pé bọ̀dá yẹn need assistance. Ara ò bá jọ. Bọ̀dá yẹn lòun lè fún jẹ sórí table. Still náà, àwọn ọmọ tó mọ̀ wípé ìyá bàbá làwọn ń jẹ, wọ́n sáré bẹ̀bẹ̀. Bàbá yẹn ò wà remorseful kankan. Ṣé ẹmọ tó wọ́ sí jù bẹ́ẹ̀? Ọlọ́gbọ́n ló máa yé. Ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ wípé ẹ jẹ́ kí á gbé, ibo ni bàbá máa dé sí, ṣe rí wípé màmá tó jẹ́ ìyálé, màmá yẹn ò fẹ́ kí bàbá yẹn dé sọ́dọ̀. Ṣe mọ̀ díẹ̀, màmá yẹn ò kì í ṣe, màmá yẹn mọ̀rọ̀ ni. Àgbàlá Gabriel béèrè lọ́wọ́ bàbá prof. Èyí tí ẹ bá rántí, ẹ jẹ́ ká jọ máa ẹ máa já sí, ẹ máa fi sí. Mojísọ́lá Ìtùnú, God bless you. Ah, Ògúndélé Israel Abiodun, you are welcome. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ní ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀níyàwó, ṣe bẹ́ẹ̀ sọ fún wa wípé ẹ ò ní ìyàwó, ẹ ò lọ́mọ, ẹ níyàwó yín, ẹ ló bímọ ṣaláìsí. For real, ó lè jẹ́ pé ìyàwó bàbá mi bímọ ṣaláìsí. Ṣe ní bàbá níwọ̀n ìgbà tó ti kúrò ní Iléṣà yẹn, bàbá ti jayé jù, ó ti kò kà wọ́n kún pé òun lọ́mọ síbì kan, níyàwó síbì kan, ó ti gbé wọn pé ó tún dayé àtúnbí. Bàbá yẹn ti fún, ó ti close chapter yẹn. Nínú ìrìn àjò ayé tó tún wá gbé lọ, tó tún fẹ́ mọ káàkiri, ẹ ṣe máa rí àwọn ọmọ ṣe máa jáde tó máa pọ̀, tó tún wá pàtàkì tó máa délé ṣàtẹ́, máa rí pé àwọn mi ò mọ gbọ́mọ lọlé, àwọn ọmọ mi àlọ́ máa béèrè bàbá ẹ̀ délé. Nínú ìrìn àjò tó ti rìn lọ, tó ti rìn lọ, ó lè ṣeé ṣe lóòótọ́ pé bóyá wọ́n ti fẹ́ kan tí yẹn bímọ tó ṣaláìsí, ó lè ṣeé ṣe. Pásítọ̀ wá sọ pé ṣe bí ìyàwó yín leléyìí, ẹni tó níyàwó mẹ́rin tó lóun ò ní nǹkan kan, ṣùgbọ́n wọ́n rántí pé òun ò tọ́mọ. Ẹ mọ̀dí tèmi ṣe mọ̀ yìí pé ó bímọ. Ẹni tó lóun ò ṣe fún fámílì kò tọ́mọ, èyí ìyàwó tó fẹ́ ló bímọ ṣaláìsí, so àwọn wo ni ò tọ́? Ìbé èsì ọ̀rọ̀ tó fún woman yẹn ló dùn mí jù. Nígbà tágbàlá bí ẹ̀yin ọkùnrin, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká change. Àgbàlá bí ṣé bí ìyàwó yín lélẹ̀, first wife, ìyàwó ní mẹ́rin lòún mọ̀ tó bímọ tó ń mọ̀. Ok, first wife yín lélẹ̀, bàbá ẹ̀dẹ̀lẹ̀ ẹ̀ bímọ. Bàbá ní ọmọ ẹni kú ó sọ ju ọmọ ẹni nù lọ, ọmọ ẹni kú ó sọ ju ọmọ ẹni nù lọ. Ọ̀rọ̀ burúkú, èsì burúkú ló jáde lẹ́nu bàbá yẹn sí màmá tó jẹ́ first wife. Ní ilẹ̀ Yorùbá, tí wọ́n bá parọ́ òwe yẹn nírú àsìkò báyẹn, bàbá yẹn wà very very intelligent, ó mọ nǹkan tó ń ṣe. Tó bá parọ́ òwe yẹn nírú àsìkò báyẹn pé kí ló dé tẹ́ fi sọ pé ìyàwó yín ó bímọ ó kú, inú dẹ̀ ti yà bí pé wọ́n sọ pé ìyàwó yín ó ti change. Ẹ lọ wo continent ti change. Bàbá ní ọmọ ẹni kú sàn ju ọmọ ẹni nù lọ. Ìdí nìyẹn pé tó kíyàwó yẹn gan kó má sí láyé, kí ọ̀tá ẹ̀ má sí láyé mọ́, ó sàn ju bó ṣe dúró lẹ́gbẹ̀ẹ́ lọ tó kírímù pé òun ni first wife. Ìwà bàbá yìí burú díẹ̀. Irú ta ló yẹ kó máa bẹ màmá yẹn? Gbé bọ́dí ẹ, friendship mi bò ní ṣe wá. Happy Mother's Day. Bàbá ò dẹ̀ lè jẹ́ bùkátà fáwa. Ṣe ń gbá ẹni tó bá wù lè fún ọ, but èmi sì prefer tó bá fẹ́ ṣe wọ́n lórí Mr. Kenny yẹn kan ṣe lórí. Wọ́n lọ́ máa gbalé fún àwọn ṣẹ́ nírú wọn báwọn fẹ́ padà di bùkátà sáwọn ọmọ lọ́rùn ni. Ìjọ yẹ nínú àsìkò báyẹn Tí Àgbàlá Gabriel pẹ̀lú gbogbo àwọn èèyàn olólùfẹ́ Àgbàlá Gabriel tó wà lórí afẹ́fẹ́ pé wọ́n ń try láti reunite family yẹn, tí wọ́n ń try láti pé kálàáfíà, tí wọ́n ń try láti pé kí bàbá kó tiẹ̀ ríbi dé sí, torí forget gbogbo plan bàbá yẹn pé kíní ló máa kú sí, kíní ló máa gbé, ìkòlè kò lè gbàgbàlà. O ò lè gbé Àgbàlá. The best thing náà ni pé kó reunite pẹ̀lú àwọn family ẹ̀. Ṣùgbọ́n ṣé bàbá wa ní ìwà tó lè fi gbé pẹ̀lú àwọn family ẹ̀? Ìjọ tọ́ sí bàbá lẹ́nu kó máa parú òwe yẹn? Bàbá táyé fẹ́ tó fẹ́ káyé ṣàánú òun, ìwọ fẹ́ káyé ṣàánú ẹ. Àfò bàbá àfò àfò ṣẹwà, o fẹ́ káyé ṣàánú ẹ, o dẹ̀ ń sọ wípé ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni nì lọ sí ìyàwó tó bí àwọn ọmọ àkọ́fẹ́, ìyàwó tó bí àwọn ọmọ làǹtìlanti. Tẹ́ ẹ bá wo first born bọ̀dá tó ń sọ̀rọ̀ yẹn, Mr. Kenny yẹn, fourth born ni o, twins tún ni wọ́n o. Wọ́n ní kìíní, wọ́n ní kejì, wọ́n ní kẹta, àìkọ́ ọmọ fọlọ́mọ, wọ́n tún wá bí ìbejì. Ìyá yẹn ṣàbí ọmọ fún bàbá yẹn, first wife ni. Ìyá tó bá tọ́mọ, ìyá tó tọ́jú, ìyá tó jẹ́ wípé kò yẹ kó wá, tó bá ro, obìnrin máa ń ní soft mind ni. Tó bá jẹ́ pé obìnrin yẹn bá ronú, tó bá láròjinlẹ̀, tínú lè bí bó ṣe wá yẹn tó tí ò ní dáhùn, kò sí nǹkan tó máa ṣe, kò sí nǹkan táwọn ọmọ gan fẹ́ ṣe, because ó ti try. Ṣé ìyá tí ò rí ẹ, tí ò rí bàbá yẹn for good 24 years, ṣé tó bá rí ń sìn ẹjọ́ ṣó ní mínímù? Irú bàbá yẹn gan, wọ́n nígbà tó wá ṣe lọ́ọ̀chì kan ni wọ́n rí. So àti kó tó dìgbà yẹn, bàbá yẹn ti ń ṣe ségesège. Àgbà tó ti wá lọ fíán tí wọ́n máa ń lọ, wọ́n ló máa ń lọ, máa ń bọ̀ tẹ́lẹ̀ ni. 24 years ago ni wọn ò ti rí mọ́ àtọ̀ for good 24 years. Wọn set eyes wọn on bàbá, on him for good 24 years. Off and on ni bàbá ń ṣe tẹ́lẹ̀. So wọn ò gbádùn, ìyá yẹn ò gbádùn ọkọ. Hello, sister mi.
Ìyálájé.
Eh, my cerebral counterpart.
Ẹ má bínú.
Okay, I am coming down.
Mo kàn ẹ má bínú, mo kàn láti pè wọlé.
Ẹ̀yin láti pè. Now let's speak on, speak on, speak on, speak on. Speak and spoke and spoke it.
Jẹ́ni bàbá yẹn bó ṣe live life ẹ̀ òní Casanova burúkú ni, tó yẹ pé ìgbà tó ti dàgbà wọ́n kàn wọ́n dà ságídí.
Wọ́n dà, yes, wọ́n dà ságídí ni.
Ọmọ ẹni kú ó sàn jọmọ ẹni nù lọ, kò bá ìyá yẹn wí o, kò bá wí àtọ̀. Nǹkan tí bàbá yẹn ń sọ ni pé kí ni point táwọn èèyàn, àwọn ọmọ yẹn, kí náà wá ṣe báyìí? Wọn ò ní nǹkan kan tó fi lè tọ́jú o. Wọ́n ti wá ṣù ara wọn, kí náà wá ṣe? That's the point. Tí bàbá
Kò fẹ́ kí wọ́n, bàbá yẹn ò fẹ́ kán wá, kò fẹ́ kán yọjú.
Kò fẹ́ kán wá.
Bàbá yẹn fẹ́ kó jẹ́ yí pé Àgbàlá Gabriel máa tẹ́wọ́ gba àwọn, máa kọ́lé fún bí bàbá Súlè Sún Èbèbè.
Exactly, àwọn ọmọ yẹn struggle ni. Náà tẹ́ ti wá wá ìsìn, kí lẹ wá ṣe? Ọmọ ẹni kú ó sàn jọmọ. Anyway, ẹ máa bẹ́tò lọ.
Ìyá mi, ẹ ṣé mà.
Ẹ ṣé, ẹ ṣé mà, ó dà wá.
Ó dàbọ̀.
Yes ma.
Ìgbà tí wọ́n tún béèrè lọ́wọ́ bàbá yẹn, ṣe rántí pé wọ́n béèrè lọ́wọ́ bàbá pé àwọn ọmọ yín kìnnì kan kìnnì kan, ibo lẹ bá máa gbé kìnnì kan? Àwọn ọmọ ṣàwọn pé ìyá ti sọ pé kò sí ilé tó ń tiẹ̀ wà yìí ní toilet o, bó ti wà rẹ ní toilet, ó di house, ó di kìnnì kan kìnnì kan. Bàbá òdẹ lè di liability sí wa ń bàdàn. Ọmọ Òjẹsà ní èrè, ọmọ Iléṣà ní bàbá. Àwọn wọ́n yọjú, wọ́n spoil show bàbá yẹn o. Èmi mọ̀ torí bàbá yẹn ti fẹ́ rò pé bó ṣe máa ń lọ bá, and bàbá cannot continue to be living from mouth to mouth. Okay, for instance, ó lo 1 year lọ́dọ̀ Pastor Ifeanyi lókè Àdó, kó tó wá lọ ságbàlá, ó wá rò pé ságbàlá pé okay, tó bá ti débẹ̀ pé wọ́n máa gbé, wọ́n bá ti gbé òun jáde, yóò fi pé wọ́n ní dáhùn mọ̀mọ́ ni. Tó bá ti gbé òun jáde, wọ́n bá wọn ìbọn níbi tó máa wà rí bàbá, ah, ibi tó máa wà rí.
Ìgbà tí pé dẹ́mọ̀ kí bàbá yẹn ò lóòótọ́ ọ̀rọ̀ wẹ́n ní bá tí bàbá yẹn débẹ̀, ó yẹ kí bàbá yẹn sọ wípé church tó wà lókè àdó lọ́dọ̀ Ìfẹ́ Nwachukwu ló ti wà láti bí wọ́n yẹ. Pásọ̀ yẹn tiẹ̀ try, ibẹ̀ ló ti ń tọ́jú òun, tó fún òun lóúnjẹ, tó ṣe gbogbo ẹ̀. Ẹ ṣe mọ̀ pé ṣọ́ọ̀ṣì yíbò ni ọ̀kan wà fíìpì bí àpò tiẹ̀ tó wá sọ́dọ̀ yín kó wá ṣe mọ̀ kí bàbá yẹn ò sòótọ́ ọ̀rọ̀. But wọ́n bí show bàbá yẹn bó ṣe rí lónìí, inú bàbá yẹn ò like rárá rárá. Wọ́n cast bàbá yẹn. Mo kọ́ síbẹ̀ náà, mo ní Àgbàlá don cast bàbá. Wọ́n cast ẹ̀ pẹ̀lú show yẹn, kò like ẹ̀ rárá rárá. The bàbá was not happy. Baba don do, yes, ọkùnrin bẹ́ẹ̀ ọkùnrin rẹ̀ mi ṣé ẹni, the baba don do research on Àgbàlá, say him dey always pity old age people. Àgbàlá lónìí yẹn, ṣe mọ̀ pé Àgbàlá máa ń pity àwọn lóòótọ́, àmọ́ pápá arúgbó tún máa ń like pẹ̀lú bàbá ìgbà gbogbo àti bàbá yẹn ṣe yẹn gbogbo Àgbàlá ṣe respect ẹ̀, which is good. Ìyà tó ń jẹ bàbá yẹn sìn, bàbá yẹn ò tọ́jú ọmọ. Ìyá yẹn ti ń fà ìdí àti kò fẹ́ gba bàbá yẹn tira. Meanwhile, ká ní bàbá yẹn bá jẹ́ bàbá lálùbáríkà ní irú old age báyìí, ó yẹ kó wà lọ́dọ̀ àwọn ọ̀dọ́ ìyàwó, àwọn ọmọ máa tọ́jú mọ́mí àti dáàdì. Tàbí kọ́mọ kan sọ pé òkè òkè, irú bọ̀dà Kẹ́ni sí, tí bọ̀dà Kẹ́ni bá ní pé kóun mú bàbá, tí wọ́n bá assist bàbá bọ̀dà Kẹ́ni yẹn financially, òun gan ò lè mú bàbá yẹn tira because ó ní láti jẹun. Bọ̀dà Kẹ́ni dẹ̀ sọ pé òun ò lè bọ́ ara òun. Bọ̀dà yìí lóun ò lè fúnjẹ sórí tébù fún family òun, ó need the help. Yes, ó kù díẹ̀. Ẹ mọ̀ wípé ṣe pé Àdìsá, ẹ mọ̀ wípé lọ́jọ́ tí wọ́n lọ yẹn, ó kù díẹ̀. Kí ni ẹ mọ̀ pé ó ti ẹ́ńtà Àgbàlá ní first day ni. Èmi kàn ní oṣù àìkíní yìí ò kí ń jẹ mí. Gbogbo kíní paparazzi, gbogbo àwọn ẹkún, gbogbo kíní yẹn, mo máa ń follow spirit mi ni. Spirit mi ò gbogbo ohun tó ń sọ yẹn kò. Even though obìnrin kan tó kọ́ wá nígbà kan báyìí, obìnrin tó wá ságbàlagbà kan tó ní Boko Haram ló gbé wọn tó wá parọ́ yẹn, spirit mi kò align pẹ̀lú ẹ̀. Mi kàn mọ́, mo kàn ignore ni. Ìmí ìdẹ̀rẹ̀ ó lè jẹ́ mi mo máa pè lórí show pé à lágbájá, ẹni tẹ́ gbé wá yẹn, máa fún 100,000. Bẹ́ẹ̀ mi Ọlọ́run bá ṣe bá mi sọ ni. Ó lè jẹ́ pé lórí ètò mo máa sọ fún ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká fún lágbájá lówó. Ìgbà mi máa wà àti ẹ̀ ní sọ̀rọ̀ rárá. Mo kàn lè pe èèyàn bíi méjì mẹ́ta lórí show mi, mọ́ mi kiri kan, mímú kan, ẹnìkan tó ń gbé wá báyìí, jẹ́ ká wá nǹkan fún àdè máa ṣe á máa fún. Ìgbà mi wà mí tẹ̀ ní sọ lórí show, máa kàn ní òkè hundred, at least 100,000, ẹ bá mi fún lágbájá 100,000, máa dẹ̀ ṣe tì. But bàbá yìí, àrà ló ń dá, àjídára ni. The other woman yẹn náà, mi ì mọ̀, spirit mi ò kọ̀ọ̀kan bá. So I was like, something is torí interview yẹn, mi ò wojú mi ò wojú 3 minutes lọ. Mo rí pé gbogbo ohun tí ó ń sọ kò hard up. Mo kàn tibẹ̀ ni pé ẹ wò eléyìí, àgbà bọ́là ni. Bàbá yìí ò tú àárọ̀ ṣe, kò tú ọ̀sán ṣe, ò bọ́jú alẹ́ ṣe rí. Ẹ̀yin ọkùnrin tẹ̀ kí n tọ́jú ọmọ, mo lérò pé máa fi léyìn máa fi jẹ́ ẹ̀kọ́ fún yín. Àgbàlá Gabriel, the only advice tí mo ní fún yín, jẹ́ n sọ fún ẹ báyìí, ẹ tag Àgbàlá Gabriel, ó ń lọ́rọ̀ WhatsApp group yẹn. Rọra ṣe, rọra ṣe o. Anybody tó bá fẹ́ ṣoore, rọra ṣe. Ṣé o mọ̀ kan tó ń pè ní WhatsApp group tó jẹ́ public one tó fẹ́ ṣe yẹn? Ṣé o mọ̀ tó máa ń terú ẹ̀ jáde? Wà very careful. Àwọn tó máa gbé ẹ ṣubú, tó máa gbé ẹ kọsẹ̀, Ọlọ́run ní gbé wọn wá síwájú ẹ. Hey, Mr. Victor Ọlọ́rẹ́, Celestial Reality Show, God bless you. Be very careful. Èmi o, lórí ọ̀rọ̀ WhatsApp yẹn, èmi ò fọwọ́ sí, èmi ò ní interest. So nobody should come and call me or come and tell me, "Ìyálájé, ẹ jọ̀ọ́, nọ́mbà mi lélẹ̀, ẹ fi mí sí ara WhatsApp group." I'm not interested. If you like, if you put your number there and people are picking your number, they are hacking you, you're on your own. If you join it, if Agbala Gabriel wants need assistance, if you want to have a private group to discuss about the Baba, whatever, it's not supposed to be a public one. Do you know who is who? You don't even know who is who. Inú ẹ ló mọ̀.
Ara la mọ̀, a ò mọ̀nú láṣẹ ní káwẹ̀ káyọ̀ kankan o. Ẹ jẹ́ ká rọra. Mi ò ní interest, mi ò dẹ̀ ní join. Odóṣà ni mí. God bless you. Mi ò ní interest, mi ò dẹ̀ ní join. I'm not interested. Whatever tó bá jẹ́ pé ó bá wù mí kí n ṣe anything for anything, I can just call them and say ẹ gbà. But that group yẹn, I am telling you lónìí, if care is not taken, kì í tiẹ̀ ṣe pé if care is not taken, any WhatsApp group, any group tó bá ti jẹ́ public báyẹn, that ẹni káwọn èèyàn máa drop phone number wọn. Why would you drop your phone number in a wa àwọn group tó mọ̀? Ká ní pé church ni, even though gan tẹ bá ní group tó bá jẹ́ church, tó jẹ́ church group, wọ́n hack ẹ̀. Ah, ẹ get any group tẹ́ ní gan, bóyá reunion àbí anything tẹ́ ẹ ti kóra yín jọgbọ́n, anybody, ẹ máa rí pé wọ́n hack ẹ̀, wọ́n hack group. Ẹlòmíì gan tí wọ́n bá try láti hack, tó bá rí hack, wọ́n máa pick phone numbers àwọn èèyàn. Do you know a lot of people? If you need my phone number, check. If you want to call in, check my ẹni tí wà lórí Facebook. Ẹni ẹ lọ wo show yẹn, ẹ máa ní phone number mi bẹ́ẹ̀. Or go to Google. Anybody can just go to Google, Iyalaje Courtroom show number. Ẹ lọ type ẹ sórí Google. Google á fún yín ní phone number mi. I don't need to put this on show. I don't need to put it there. I don't need to pin it. Go to Google, ask Google, Iyalaje Courtroom show phone number. Ó máa gbé wá fún yín. Go to Google, please. Ẹ máa rí phone number mi ń bẹ̀. Ẹ máa rí phone number mi ń bẹ̀. So if you want to call, you can call in anytime. Èmi ò fọwọ́ sí i. I'm not in support. If you want to join, you can join it, but be very, be very careful. And don't you ever, don't ever come to me to come and lodge any complaint. Wọ́n hack mi, àwọn kan pè mí, àwọn kan gbá mi. Ìwọ tó wà ní diaspora, tó bá ti pick number ìyẹn, tó bá ti track ẹ, don't ever come to me to come and complain. Even me, my phone number tó wà tó jẹ́ public òun lélẹ́yìí. Mi ò dẹ̀ ní group, mo dẹ̀ ti ti pa. I am using three phone. Ẹni pé three phones ló wà tí mo mount báyìí. Mo fi kan ṣe Facebook, mo fi kan ṣe TikTok, mo fi kan ṣe YouTube. The fourth one lélẹ̀. Even though àwa a máa wà very careful. Sometimes àwọn èèyàn lè pè mí, kó jẹ́ pé ó máa tó bí ọjọ́ kejì kí n tó dá wọn lóhùn, pé àwọn ti ju fóònù síbì kan. This is a public one. This is not my this is a public, it's for the studio line. Ó dàbí pa àwọn àgbà táwa ní radio station àbí tá à ń ṣe ní TV station, a máa ní studio line. This is my studio line. You call me, I look at it. If I see your missed call, if I want to reply you, I reply you. Tí bá wà lórí show, gbogbo calls mo máa ń gbé. Tí bá ti parí show, I pick calls. Àwọn èèyàn ti lọ sórí Google, they are picking my phone numbers. Ẹ má gbàgbé iléeṣẹ́ Landness Homes and Properties tí ẹ bá fẹ́ ra ilẹ̀. Mo ń bọ̀, ẹ jẹ́ ká máa fi polówó ọjà wá sí. Hello.
Ìyálàjẹ, ẹ pẹ́ tán.
God bless you, sir.
Ẹ ra mà, Adéníyì lórúkọ tèmi.
Mr. Adeniyi CLN.
Ẹ ra mà, ẹ bẹ́ẹ̀.
Yes, sir.
Ẹ kọ́ déètì nílẹ̀, bàbá yẹn ò lè gbé pẹ̀lú.
Bàbá yẹn ò lè ṣe kí ni?
Honestly. Ṣé ẹ gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni.
Ó máa padà, bàbá yẹn máa padà sá kúrò ń bẹ̀ yẹn ni. Ó máa padà sá kúrò, wọn lè gbé bàbá yẹn ò lè, because wọn tẹ bá rí countenance bàbá yẹn gan lè ní, it doesn't even expect pé family rẹ kan lè wá.
Kò like ẹ, kò like idea family tẹ wá kó sẹ́gbẹ́ yẹn ẹ tó
Kò like idea kó bàbá yẹn gan mọ̀ pé bí ọ̀rọ̀ yẹn máa pẹ́ ṣe padà já tó bá mọ̀ ní kò, honestly, kò ní wá sọ́dọ̀.
Kò ní wá o, ó máa tẹ́ pa síbi tó wà yẹn o.
Ó máa tẹ́ pa síbi tó wà yẹn ni. Agbábọ́là ni bàbá yẹn, so many things. Bàbá yẹn ò ní dementia, bàbá yẹn mọ̀ nǹkan tó ń ṣe o.
Ah, I know.
Tẹ́ bá tún wá wo kíní yẹn, because ìgbà tí mo wo kíchó yẹn lọ́gbọ́n, mo mọ̀ káàkiri ní ìtẹ̀pẹ́ ìjọ tí ń wò ń gbà yẹn. Tẹ́ bá wo kíní yẹn, wọ́n wá ní kí bàbá yẹn pé ìgbà tí wọ́n kọ́ wá gbé ṣò yẹn, ìgbà yóò dàgbé the second time tẹ́lẹ̀ kó pàkà mẹ́ bàbá yẹn lákàá nọ́mbà o. Wọ́n tún wá ní pé kọ́ wọ́n tún wá pé.
Phone number, wọ́n fẹ́ pe phone number, bàbá yẹn tún sọ pé phone number ọkọ ni Mr. Kenny ń pè.
You get it? Wọ́n tún fẹ́ máa pe phone number tiẹ̀. So ṣé tó bá ní dementia, ṣé tó yẹ kí àlàwọ̀ náà ṣe, you get ẹ tó bá ní dementia tó kò tí ẹ rántí kékeré.
Ṣé wọn náà mọ̀ Sọ pé mo ti sọ láàrin pé tó máa ní dementia òkè rántí nǹkan kan.
Ẹni tó bá ní dementia, òun rántí kẹ̀kẹ́, wọ́n máa ń bá wọn tẹ fóònù gan ni, kò tiẹ̀ lé ní, kò tiẹ̀ lé láì dé àkàn fóònù bẹ́ẹ̀. Gbogbo nǹkan tí bàbá yẹn sọ, ẹni tó bá ní dementia lè bàbá yẹn mọ nǹkan tó ń ṣe. He knows what it is. At the end of the day, ó máa, ẹ máa rí, ó máa padà kúrò ní ọ̀dọ̀ fa, ó máa sá lọ síbòmí ni.
Níbo ni òun àti lọ?
Ó máa sá lọ.
Ẹ mọ̀ pé àṣírí ti tún tó ṣe wà lórí social media, àwọn èèyàn máa cast ẹ̀ ni.
Ẹ wá máa wò ó, how many churches, àwọn main church mélòó tó jẹ́ pé kìíní ó máa wọ àwọn bíi CAC, àwọn church kìíní ẹ̀ tán sí on social media, ibẹ̀ ló máa sá lọ.
Bàbá yẹn gbọ́n ẹ̀rí pé church Yíbò ló lọ ni.
Ẹ nà.
Church àwọn Yíbò ló lọ náà, Ifeanyi Chukwu yẹn. Ifeanyi Chukwu.
Mo like bẹ́ẹ̀ ṣe correct mo like bẹ́ẹ̀ ṣe correct, honestly, mo like bẹ́ẹ̀ ṣe correct pastor yẹn jọ yẹn. Mo like ẹ̀ tó jẹ́ tí pastor yẹn bẹ́ẹ̀ ṣe ra yọ fún wọn, mo like ẹ̀. Pé tó bá pẹ́ pastor yẹn ti gbọ́n ti láòdẹ̀ sórí Íńtánẹ́ẹ̀tì ni.
I told him.
Àwọn mo gbọ́dọ̀ àwọn ìyá ti mọ̀ kò ní lè rí àyè lọ́dọ̀ àgbàlá.
Bẹ́ẹ̀ni, and the man accepted his fault. Pastor yẹn accept.
Ẹ náà, tẹ́ bá lọ wo, tẹ́ bá ka comment, ìwé a lot of things làwọn èèyàn kọ. I was just looking at Àgbàlá, èmi gẹ́gẹ́ personally, I will see phone Àgbàlá kí n gẹ́gẹ́ pé wọ́n sàgbé ká máa kíní kankan kan yẹn. There are so many things. Àwọn nǹkan mi wà tí ò tiẹ̀ tí jáde rárá tó sì máa padà jáde.
Tó bá fẹ́ ní WhatsApp group, kò yẹ kágbàlá wà bẹ́ẹ̀, káwọn family ẹ̀ lọ máa ṣe.
Kò yẹ kò àwọn fún ó ti nígbà tó náà ti ṣe ibi tó ti Àgbàlá ti ṣe lẹ́yìn, ó ti dá kó lọ máa yanjú ẹ̀, ó ti lọ family, ó máa dùn ẹ̀ ní family lọ́wọ́ kó máa lọ. At the end of the day, ó máa sápò lọ́dọ̀ family ni, because ẹ̀yin náà wo bí irú bros yẹn ṣe mo láì kọ̀rọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bá tẹ̀ fẹ́ ẹ̀kọ́ èèyàn bí irú ẹ̀yin Mr. Kenny yẹn, irú ẹ̀ tẹ́lẹ̀ ní ìrànlọ́wọ́ nìyẹn. Ẹ wo wá nìyẹn.
Àánú ẹ̀ tiẹ̀ ṣe mí.
Dọ̀bálẹ̀ in fact, so many things. Ẹ wo, in fact, ẹ̀kọ́ pọ̀ nù nǹkan tó ṣẹlẹ̀ ẹ̀, ẹ̀kọ́ pọ̀ nù ẹ̀kọ́ yẹ kí most especially àwọn ọkùnrin gẹ́gẹ́ bẹ́ẹ̀ ká
God bless you. Ẹ bá wa advice àwọn ọkùnrin.
Ẹ̀kọ́ ló yẹ káwọn ọkùnrin kọ́, ẹ̀kọ́ gidi ló yẹ ká kọ́ nù nǹkan tó ṣẹlẹ̀ yẹn o, honestly speaking, because bàbá yẹn ò tọ́jú, kò sí anything, he doesn't no responsibility. Ẹgbọ́n ìbò tó sọ, ó ní kò sí fatherly care, kò sí kankan.
Kò sí ìgbà ní òṣè kankan, ọmọ tí ò ràn. Bọ̀dá yẹn sọ pé òun bá ti ó ní by now, ó ní lọ́ọ̀yà ló yẹ kóun jẹ́, bóyá ìbá ti di SAN.
Sọ fún mi ẹ náà, sọ àwọn ọ̀dọ́ wa ní dementia kí ló dé?
Bọ̀dá yẹn kò wá ń ṣe èbó lásán, èbó dẹ̀ tó jẹ sórí table.
Ẹ dementia, yẹn ní dementia, ó ń kòwé kiri bẹ́ẹ̀ yẹn, ó ń lo fóònù, ó ń lo.
Bàbá yẹn ti fẹ́ máa attack ọmọ yẹn gan. Ìgbà tí ọmọ yẹn ń sọ̀rọ̀, ọmọ yẹn sọ pé, "I know you are intellectual, you are intellectual, you are kìnnìkan dá, you are kìnnìkan, you are vibrant." Ọmọ yẹn tún sáré fún bàbá, ó tún hype ẹ̀.
Bẹ́ẹ̀ni, in fact, so many things. Ọmọ yẹn ní ìjẹ́ tí Brian ẹ̀ sọ gbégbé solution ọdún tó ní kí wọ́n máa mú lọ, ó máa fi padà kẹ́rù kó ó máa tó padà sá lọ bòmí, ó máa sápò bẹ́ẹ̀ ní gbàgbọ́ mélòó la ìṣòro yẹn gùn gan, mélòó lágbàlá lè ṣe bẹ́ẹ̀.
Bàbá yẹn fẹ́ kí wọ́n kówó sínú account òun, kọ́ kówó yẹn fún òun, 100,000 tó sọ pé máa fi jẹun yẹn, ó rò bọ́wọ́ ló máa kó sí.
Tó àwọn ẹ̀gbọ́n tó ti ìjọba gbé náà, ó béèrè account ló lásán lákàtó náà.
Ó ní.
Mi ò mẹ́ta fowó sínú.
Ṣé tó bá ní dementia, alákàntì apàkà nọ́mbà, á dẹ̀ máa lọ báǹkì, yóò lọ mọ́ gbowó yẹn, yóò mọ̀ ná díẹ̀ díẹ̀, ó dẹ̀ ní dementia.
Ibi tójú làdé, ibi tójú làdé, kọ́ lọ́mọ jẹ́ àwọn ọmọ àwọn ọmọ kọ́ lọ́mọ jàjẹ́ ayé àwọn ọmọ wa máa yé màá.
Àmín.
Ẹ bàbá yẹn ṣe ẹ wò yàtọ̀ láàrin wọn. Face lásán.
Nǹkan tí mò ń sọ.
Face lásán ni Mr. Kenny yẹn. Tẹ bá ti rí face, kò ní ìdí ẹni.
Ẹ̀yìn àti ọ̀pọ̀ ọmọ bàbá ni, ṣùgbọ́n ẹ̀ mọ̀ bọ̀ kó àwọ̀ ò bá jọ bọ̀bọ̀ yóò wá kò gbá ẹ mọ̀ tó bá yẹ kó báyìí bá ń jọ, ó yẹ kí skin ẹ̀ fresh. Bàbá yẹn gan gbádùn ju bọ̀dà Kẹ́hìndé lọ. Ẹ wo ara bàbá.
Ẹ sọ yìí, ẹ wo bàbá yẹn náà, ẹ sì máa mọ bàbá ti jayé sẹ́yìn.
Bàbá ti jayé.
Àwọn bàbá ti jayé.
Bàbá dẹ̀ tí wọ́n á fọpọlọ jayé lọ, bàbá tó wá ń lo agbádó tó fi ń jayé lọ. Ṣé bàbá tó lọ print ní church Pastor Ifeanyi Chukwu yẹn, bàbá lọ print scholarship US, ó lọ, ó wá pè fáwọn ọmọ kóun fẹ́ ah.
Ìdí fọ́nẹ́sì àgbẹ̀ díẹ̀ la ṣe gbọ́n mẹ́, many things kan tó ti máa ṣẹlẹ̀ mẹ́rin ní òtún gbọ́n kọ́. Honestly, díẹ̀ lásán lè yẹn sì gbọ́n mẹ́rin, many things tó máa ṣẹlẹ̀ níbẹ̀ tẹ́ ẹ̀yìn òtún gbọ́n kọ́. Ẹ pọ̀ tó ìyá alájẹ́.
Ẹ ṣeun gan.
Àṣà àwọn ẹ̀kọ́ ni ẹ wò tẹ bá lè gẹ́tẹ̀ mi àkàn sọ bóyá tí mi ò mọ ní tẹ bá lè bóyá after the show, maybe you can actually put a call through Àgbàlá, just like father, I mean, like mother to son, just advise him. Ẹ ti understand view tí yín, opinion tí yín, kẹ̀kẹ́ sọ tẹ bá ti sọ, ó ti kúrò bẹ́ẹ̀ nìyẹn. Ẹ ti get point mi bẹ́ẹ̀. Ẹ kàn ra sọ, ẹ kàn personal discussion ni, ẹ máa jẹ́ kó jórí là personal discussion pé nǹkan tẹ́yìn kan rò, tẹ́yìn kan rò, tẹ́yìn kan rò lélẹ́yìí, no, because ẹ fara balẹ̀ then pẹ̀lú nǹkan suggestion ẹ so ẹ ti gẹ́ ẹ̀ka tí mo sọ mà so.
Oyè mẹ̀gẹ́ káwọn èèyàn náà mọ̀, àwọn èèyàn náà a máa ó máa wà ní àkọsílẹ̀ pé mo sọ ti tèmi pé that is one thing about me. Torí lórí orí social media ni wọ́n ti announce group. Orí social media náà mo dẹ̀ ti sọ wípé mi ò ní èmi o.
Ẹ a sì máa sọ. Yeah, that one is not a big deal, but people need to know.
Yeah, he shouldn't involve himself so much because bàbá yẹn akónisí yọ́yọ́ ni. In fact, it was only God that even saved him. In fact, nǹkan tó ṣẹlẹ̀ ní ìlú save Àgbàlá in a very long way because àwọn tó jẹ́ followers gan ti máa wò pé why you.
Àwọn ẹ mọ̀ pé àwọn èèyàn ti jáde gan.
Yes, now why you always bringing people without doing your findings? Ẹ understand? So emotionally, kò yí sí láti lówó náà lójú ẹ̀ wọ́n kàn máa tẹ̀wó tẹ̀wó tẹ̀wó, kò no, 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 no. Kò yí sí láti wọn kéèyàn sunkún náà ìjọ tèmi náà ti rí kíní ẹ̀kẹ́ tó wá sí mind mi ló wá sí mind mi, kéèyàn sunkún dọ̀là, nǹkan tí mind mi ò bá ṣe ní.
Èmi bó ṣe ṣèmi náà nìyẹn.
Kéèyàn sunkún dọ̀là, honestly, that is just me. Tí mind mi ò bá ti ṣe, tó bá jó tí mind mi ò bá ti ṣe mind mi, because mo kàn wọ́n pé náà kí story yìí tẹ bá rí bíi pé cook up story nìyẹn at initial stage. Ọlọ́run ṣàánú wa.
Àmín, ẹ ṣé gan. Bàbá tí ẹ ṣe sà, Mr. Adeniyi, bàbá tí ó ní passport tó ń wà ní CBN, ẹ a fẹ́ ṣe, ẹ mọ̀ ká fẹ́ ṣe 5,000 alápapọ̀, so wọ́n fẹ́ gbé passport, picture photograph bàbá, wọ́n fẹ́ bí wọ́n fẹ́ fi ṣe 100K. Bàbá tó lòun fẹ́ kọ gbogbo kíní tẹ̀ ń sọ, bàbá ẹni bàbá lòun fẹ́ kọ ìwé, bàbá òfìwé yẹn lẹ̀ fún wọ́n Mr. Kenny kò mọ̀ kọ ìwé, bàbá lọ jókòó. Bàbá fẹ́ kọ ìwé, bàbá wá bá rí trillion lórí ìwé, àwọn ló fẹ́ ra ìwé yẹn gan, ṣẹ́yìn lẹ fẹ́ rà? Bàbá tí ò ní connection mọ́ pẹ̀lú àwọn èèyàn ẹ̀, bàbá tí ò ní connection tó ní nígbà tó young mọ́. Abímbọ́lá Adéníyì ọba, bàbá tí ò ní connection mọ́ pẹ̀lú àwọn èèyàn ẹ̀. So nígbà bàbá wa kọ ìwé sìn, connection wo ni bàbá fẹ́ fi ta ìwé yẹn? Níbo ni bàbá fẹ́ kó lọ? Ṣé school ní? Ṣé wọ́n ní wọ́n sọ fún mi pé wọ́n fẹ́ kà? Wọ́n ṣe máa ń kàwé school nìyẹn ni pé ẹ máa lè máa lò láwọn school. Àwọn school wo? Ṣé wọ́n ṣe máa ń lòwe láwọn universities wa, báwọn campuses wa nìyẹn ni? Bó ṣe máa ń múwèé, bó ṣe máa ń múwèé tó máa ń lò kọ́ nìyẹn. Kí bàbá hand over fún Ken, Mr. Kenny. Mr. Kenny is still very young. I want to use this medium. Ṣe rí àwọn èèyàn wa, tabára àwọn èèyàn wa tí wọ́n ní bíi schools, àbẹ́yìn tẹ́ wà ní diaspora, tẹ́ ní bí abí ilé iṣẹ́ àbí ẹni bí school, ẹ jọ̀ọ́, afẹ́kẹ́ bá wa employ Mr. Kenny. Mr. Kẹ́hìndé yẹn, ó wà talented, ó wà vibrant, ó wà intelligent, wọ́n ẹ wo condition tó bá rẹ̀. Ah, lúlú ògì, kí ló dé? Ẹ̀yin lẹ máa rà wé yẹn. Ẹ ṣọ́ra yín o. Kí ni mo fẹ́ kà ní òwe? Ẹ ṣọ́ra yín o. Ṣé wọ́n sọ pé mo gbé èbò ní bẹ́ẹ̀? Mọ̀ pàrọ̀ oko ni mí, mi ò gbé èbò. Ah, ó lójú ìwé ṣé ní mo ti wà, ó lójú ìwé tí mo lè kà. Ẹ lè fi lè dà mí lórí rú. Kódà bẹ́ẹ̀ bá hand over ìwé fún bọ̀dà Kẹ́ni kan, ẹ tún wẹ́ nìkan tó máa bá bọ̀dà Kẹ́hìndé step down àwọn èbó yẹn, torí bọ̀dà Kẹ́ni náà tún gbọ́dọ̀ lọ gbé àwọn èbó ńláńlá kó tún lọ máa fi kọ ìwé yẹn. I'm telling you. Adé Adé, ẹ parọ́, mo ti sọ ọ́. Ìgbà tí mo bẹ̀rẹ̀ ètò Adé Adé lórí TikTok, mo ní àwọn baba ńlá wa ló jẹ èso yín káwọn ọmọ. Bẹ́ẹ̀ ni case bọ̀dà Kẹ́ni yẹn ṣe rí. Mo ti sọ mọ́rọ̀. A ní láti wá ẹ̀wọ̀n téèyàn bá ra àwọn iná kan wà tí voltage ẹ̀ bá high jù tàbó low jù, wọ́n máa ń lo step down. Ẹ ti mọ̀ tó máa fi step ẹ̀ down yẹn. A gbọ́dọ̀ wá step down fún ìwé yẹn gan. Ọlọ́run bí ó jẹ́ bẹ́ẹ̀. Ẹ wò, ẹ bá ti parí, ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Adé Adé, tí bá ti parí, tí bá ti cut lórí Facebook and YouTube, a máa face TikTok, a máa gbá àwọn èèyàn sókè. Ẹ jọ̀ọ́, ẹ wà mẹ́yẹn, máa lọ, máa gbé yín sókè. God bless you, my sister. Ẹ̀kọ́ tí èmi rí dì mú lọ́jọ́ tòní, mo kọ́kọ́ fẹ́ bẹ̀ gbogbo àwa bí ọmọ ayé, gbogbo àwa tó jẹ́ wípé Ọlọ́run yọ̀ǹda ọmọ fún, ìbáṣọkùnrin, ìbáṣọbìnrin, ẹ jẹ́ ká gbìyànjú, ká gbìyànjú wa lórí àwọn ọmọ wa. Ìdí mo fi ń sọ bẹ́ẹ̀ ni wípé ṣótán, step down the English, mọ́mí kò fúnrọ́lá Àjọkẹ́, yes. Ìdí ni wípé arábìnrin màmá tẹ́ rí, màmá yìí náà gbìyànjú, màmá yìí gbìyànjú. Kò easy láti tọ́ bí ọmọ bíi márùn, kọ́kọ́ dánmọ márùn légbá yẹn, kò easy. Nínú wọn, ẹ rí i pé nínú tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, gbogbo ọmọ òkè ní oore ọ̀fẹ́ láti jẹ́ graduate, àfi tí Ọlọ́run bá gbà tó gbà fún obìnrin. Ọmọ márùn, Kó ń dẹ̀dá tán àtẹ́pọ̀ gangan fúnra rẹ̀ nígbà kó wá láti ìdílé olówó, tàbí òun gangan fúnra rẹ̀ owó ẹ̀ jí sówó, àbọ̀ Ọlọ́run kọ̀ kọjú sí ó ṣe lóore, bóyá òun gan kàwé tó wá níṣẹ́, kò kí ń rọrùn. Àgbájọwọ́ la máa fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kò kí ń gbẹ́rù dórí. Òun la ṣe ń bẹ Mr. gbogbo ẹ̀yin misters wa, ẹ̀yin opposite gender wa, ẹ̀yin ọkùnrin, kẹ́ ẹ tọ́jú àwọn ọmọ. Ẹ mọ́ máa da ọmọ sígbà ìyàwó obìnrin. Ẹ̀yin náà rí, ẹ máa bẹ̀rù ọjọ́ alẹ́ yín. Mo gbàládùra pé gbogbo ẹ̀yin ọkùnrin wa, ẹ̀yin ọkọ wa, ẹ̀yin àbúrò wa lọ́kùnrin, ẹ̀yin ẹ̀gbọ́n wa lọ́kùnrin, ọjọ́ alẹ́ yín ò ní di rádaràda. Ẹ̀yin bàbá wa, ọjọ́ alẹ́ yín ò ní di rádaràda. Ẹni tó bá tí ò bá fẹ́ kọjú alẹ́ ò di rádaràda, kó tọ́ ọmọ. Bíbélì kan sọ pé tọ́ ọmọ rẹ kó bá lè fún ọ nísinmi. Àánú bọ̀bọ̀dá bọ̀dá Mr. Kenny, àánú ẹ̀ gan ṣe mí ju bàbá lọ, torí mo wo ìgbésí ayé bọ̀dá yẹn pé ah, ògo wà lára ẹ̀, ọmọ arájọ òjò orí lónìí. Wọ́n ní Bro Kenny and former Edo lawmaker are of the same category in English speaking. Ah, yeah, nice. Mo bẹ̀ gbogbo wa nítorí tọ́lọ́run, jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa. Èmi náà wá lo opportunity láti bẹ̀ gbogbo àwọn tí bàbá yẹn gbà, gbogbo ẹ̀yin tí bàbá gbà, please, ẹ jẹ́ ká forgive bàbá yẹn. Just find a place in your heart to forgive bàbá. Tàbí ká dẹ̀ sọ pé kí bàbá gangan fúnra rẹ̀ kó lọ ní ìrònúpìwàdà ọkàn, torí bàbá yẹn gangan fúnra rẹ̀ kò help situation. Bàbá gan tá tiẹ̀ bẹ̀bẹ̀ fún gan, bàbá yẹn gan ó harden heart ẹ̀ ní àfi bíi Fáráò. Bàbá yẹn harden heart ẹ̀ ní àfi bíi Fáráò. Pharaoh, let my people go. Torí kí ló dẹ̀ jẹ́ kí ló fi bí bàbá yẹn wọ́n kọ́ cast ẹ̀? Àwọn kan sọ̀rọ̀ pé ó yẹ kí Àgbàlá Gabriel kó kọ́kọ́ máa ṣèwádìí kó tó máa gbé wọn wá sórí afẹ́fẹ́. Àbáyé tẹ́ sọ bẹ́ẹ̀, tẹ́ bá ní àròjinlẹ̀, ẹ mọ̀ wípé kò possible, kò sí bí Àgbàlá Gabriel ṣe lè ṣe ìwádìí kó mọ àwọn èèyàn yẹn ní tòótọ́ lóòótọ́ láì gbé wọn wá sórí afẹ́fẹ́. Orí afẹ́fẹ́ ló máa táṣìírí wọn. Nǹkan tágbàlá Gabriel tá máa advice ẹ̀ kó máa ṣe ni wípé tó bá ti gbé wọn wá, kó má tí ì jẹ́ kí wọ́n máa enter ẹ̀, kí àánú ti máa ṣe wọ́n. Nígbà tó bá rí àwọn ènìyàn báyẹn, kó gbé wọn wá wípé the first thing ni pé ẹ̀yin èèyàn mi, lágbájá lágbájá ó wọ́kẹ̀ wá o sọ́dọ̀ wa, ó lóun fẹ́ ìrànlọ́wọ́, ṣùgbọ́n nǹkan tá a kọ́kọ́ fẹ́ mọ̀ ni pé ta ló mọ ẹni ìdílé, ẹ kàn sí wa. If you know anything about this woman or about this man, please get in touch with us. Ìyẹn ló máa, ìyẹn la máa advice. So people will now start, people will start to reach out to him láti máa sọ fún nípa ẹni yìí o, tàbí ẹni tẹ́ gbé wá o, tàbí ẹni àbáyé báyìí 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 ló ṣe rí nǹkan tẹ́mi rò bí pé a lè advice Àgbàlá Gabriel nìyí. Òun ní láti gbé wọn wá síta. Tí ò bá gbé wọn wá síta, àṣírí ò lè tú, torí pé kò kí ń ṣe atinúmọ̀ràn tó máa mọ oyún ìgbín nínú ìkarahun, kò possible àfi tó bá gbé wọn wá. So the only thing, the only advice tá a kàn lè fún wọn ni wípé tó bá ti fẹ́ gbé wọn wá, kó má ti jẹ́ kó máa enter, kó gbé wọn wá. Lágbájá rèé o, ó lóun wá láti ibi báyìí, àmọ́ bóyá òótọ́ ni. Èyí tí ẹ bá mọ̀ wọ́n, tá a fẹ́ mọ̀ nípa lágbájá, ẹ kàn sí wa. Then people will now, ah, àmọ́ bàbá bàbá báyìí ló ti jẹ́, báyìí ló ti jẹ́, báyìí ló ti jẹ́, dá ṣìṣe máa tú ni. At least show tó ṣe yìí, òun ló tú àṣírí bàbá, òun ló kà sí bàbá. The first pastor tí ò ṣe show, ẹni wípé bàbá yẹn jẹ lọ́nbẹ̀. Ẹ lóò yá wa.
Ẹ káàsán.
Ẹ káàsán ma.
Happy Sunday ma.
Same to you. Happy Mother's Day ma.
Yes, sir, you too ma.
Yes ma.
Mọ́mì, ẹ pé àgbà kọ́ yọwọ́ lórí ọ̀rọ̀ bàbá yìí. Group tán láwọn ṣí kò kàn wọ́n. Group tán ṣí kò kàn wọ́n. Kò kàn wọ́n. Kọ́ má jọ nǹkan báyìí kí nọ́mbà wà lórí láyìn. Tí bàbá yẹn lọ bá lọ 419, àwọn èèyàn orúkọ wọn ò lè parẹ́ láéláé. Tẹ bá rí àwọn èèyàn ń jáde gidi gan sí bàbá yẹn nísìn. Àwọn èèyàn ń jáde sí bàbá yẹn gidi gan nísìn.
Àwọn tó ti lóun fẹ́ ṣe American embassy fún tó ti gbágbágbágbá, ẹnì kan tẹ̀ dúró ní ìsọ máa gbowó lọ́wọ́ ẹ̀.
Ah, ṣé lára 100,000 tàgbàlá fún lẹ́ni ẹ tí wọ́n fẹ́ máa gbowó nìkan ẹni yẹn ń ṣọ̀rẹ́ o.
Ah, ẹni ẹ lè máa gbowó ẹ o.
Ah.
Ẹ lọ ṣé bẹ́ẹ̀ mo bọ́ lọ lọ́fìn, ẹ lọ sórí péjì, ẹ lọ wọ àwọn tó post. Kò kọ àwọn èèyàn kan ti sọ, kò kan Àgbàlá pẹ̀lú wọn sí WhatsApp, kò kàn wọ́n. Àwọn náà kọ́kọ́ bring ọ̀rọ̀ yẹn out. Èwo ló kàn wọ́n? Kí ni interest wọn nínú pé ẹ tó bá ṣe pé ẹ kí ni yẹn tán, ó lò máa rí millions? Kí ni interest wọn bẹ̀?
Ah, millions fake wo? Wọ́n ṣe rí, ṣé wọ́n ṣe rí mílíọ̀nù ìwé nìyẹn ni?
Ẹ wá dẹ̀ ní ẹ ó máa ṣe kọ̀ọ̀kù, ẹ̀yin náà máa wà bẹ́ẹ̀. Èwo ló kàn wọ́n bẹ́ẹ̀? Wọ́n dẹ̀ máa fi gbogbo àwọn Táíwò Òjó Olúwa lọ kó máa fi ṣe sample.
Pé Rẹ̀mí ní Ìyálájẹ, a lot of people has come out again. A lot, really?
A lot of people tó ti jáde gidi gan. Níbi ní Canada bíbá yìí, a ṣí Pastor Táíwò Òjó group. Bàbá yóò sí lórí group yẹn. Bàbá yẹn orúkọ sí lórí group yẹn. Gbogbo àtàwà lórí group yẹn, we are more than 400. Bàbá yẹn ò sí lórí ẹ̀. Kọ́ wá join group bàbá yẹn. Bàbá yẹn ti ń fọwọ́ wọ́n ló fọwọ́ àná Ọbásanjọ́.
Ah ah.
Yes, màá send ẹ̀ sí yín nìsín.
Ẹ send ẹ̀ sórí fóònù yìí.
Màá send ẹ̀ sí yín nìsín. Wọ́n ló fọwọ́ àná Ọbásanjọ́. Ẹnì kọ́ come out. Ó post ẹ̀, màá send ẹ̀ nísìnyí. Ó ló fọ́ máa wọ, ó ní ó ṣe 419 Ọbásanjọ́. Ó láwọn ti mọ̀ ti gbọ́.
Let him collect the money. Ah, ọdẹ Mr. Ọdẹkùnlé Gbẹngẹ Ebenezer, ṣé 100,000 tó ẹ̀ṣẹ̀ fún pé kán tiẹ̀ máa fi jẹun, ṣé ọ̀lẹ́ tún ní pé oníbísà tó wá gbà? Ah, báwo lẹ ti ń ṣe báyìí? A lè fi deposit o, tí ẹ fẹ́ kébi ó mọ̀ pa wọ́n ni.
Jẹ́ kí kọ́kọ́ yọwọ́ nínú ọ̀rọ̀ yẹn, kò kàn wọ́n.
Yes ma.
Kọ́ máa fi sample àwọn bàbá àgbà, àwọn bàbá tó jẹ́ bàbá nínú Olúwa, kọ́ máa kọ́ fi sample wọn, kọ́ máa fi wọ́n ṣe kíní àríkọ́gbọ́n. Kí ló dé? Kọ́ yọwọ́ nínú nǹkan tí ò ṣọlọ tí ò ṣe.
Ó dà mà.
Kọ́ yọwọ́ ń bẹ̀.
Èmi náà support motion yẹn.
Kọ́ yọwọ́ ń bẹ̀, kò kàn wọ́n. Ẹ jẹ́ kọ́ lọ sí group tó bá wù wọ́n. Wọn ò ní sọ pé látọ̀dọ̀ yín ni pé scammer àjọlẹ̀ yìí méjèèjì. Wọ́n ti ní àgbà scammer àti young scammer pàdé ara wọn. That's what they are saying.
Ṣe é gbọ́rọ̀?
Kí ló dé? Wọ́n yọwọ́ lórí ọ̀rọ̀, kò kàn wọ́n. Wọ́n jẹ́ kó máa bá tiẹ̀ lọ, kó má kú tó ti fi adúrú ọdún yìí tó ti fi kó jọ, kó má jẹ́ kẹ́nìkan kó kàn dé lójijì kó da gbogbo ẹ̀ nù.
Very right.
Ó bá wọn sọ̀rọ̀.
Mo ti gbọ́ mà.
Ok ma.
God bless you ma.
Ó dábọ̀, take care. Yes ma. Màá send kí ni ẹ̀sìn yìí.
Ẹ send ẹ jẹ́ àwọn ma. Ó lágbára o, ó lágbára o. Ah, ìyẹn wá gbẹnu tán. Kọ́mọ̀ wá, ẹ wá ẹ sọ fún wọn kán sọ pé àwọn èèyàn mọ̀ ti ń da nǹkan lẹ̀, ẹ jẹ́ sọ́ra ẹ̀yìn àkí ló dẹ̀ dé ẹ wọ́n lè gbowó, ẹ sọ fún wọn pé wọ́n lè gbowó wọn o. Sir.
Hello, ẹ máa kàkó tó ma.
God bless you, sir. Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí.
Yeah, mo kàn fẹ́ fún Àgbàlá Gabriel advice gẹ́gẹ́ bí madam kan yìí sọ̀rọ̀ tó láìpẹ́ yìí.
Yes sir, à ń gbọ́.
Ìrọ̀ àwọn èèyàn tó àwọn tó bá ní physical challenges, ẹ̀rọ káwọn yẹn à need any investigation lórí àwọn yẹn. That àwọn tá a ti rí nǹkan tó ṣe wọ́n already, tó ń ṣàìsàn tàbí tọ́jú. But àwọn tó bá ti working wá bẹ́ẹ̀ yẹn, bóyá kọ́ máa kọ́kọ́ take a picture wọn, kan write, kan post ẹ̀ sórí page wọn. Bí ẹni tó bá mọ̀ wọn, wọ́n tẹ̀ máa fi tiẹ̀ ṣe fídíò fún wọn rárá. Because ẹlẹ́rọ̀ tó máa wọ pé why tí pastor ṣe one or two things láti investigate wọn kan tó gbé wọn wá.
Ẹ ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ní pé ṣe dáwọn èèyàn wa tó bá ìgbà míì wá tó yẹ bá post nǹkan bí abi fídíò ẹ pictures nǹkan, ìmí ìwà ẹlòmíì máa ń bìrì pé bí a kò ní rìn fa believe ẹ̀hẹ́ lórí àwọn tó bá ṣe fídíò, ẹ máa lè wà ṣọ́ọ̀pẹ́ ní ẹnìkan picture lè sọ pé bóyá ó jọ, bóyá òní àbó nǹkan ẹ̀hẹ́, wọ́n á lè béèrè kí lorúkọ ẹ, ṣé ọ̀rẹ́ mi mo ṣe, you never see.
Ọ̀rọ̀ ìwé bàbá yẹn, kí pásítọ̀ gbàgbé ẹ̀. Ẹ ọ̀rọ̀ ìwé bàbá yẹn tó wá fẹ́ ṣe pé yẹn wà láàrin wọn àtàwọn ọmọ.
Ẹ nira.
Torí gbogbo ọ̀rọ̀ tí bàbá yẹn sọ lórí.
Títa bá tàwé yẹn fún yín, ẹ̀ nira.
Ọ̀rọ̀ tí ò bá láàká yìí mu ni. Gbogbo ọ̀rọ̀ tó sọ nípa ìwé yẹn kò bá láàká yìí.
Ọ̀nkú, ọ̀nkú, ṣé ta bá tàwé yẹn fún iṣẹ́ ẹ̀ nira?
Àwọn owó wọn tó èyí tó kà náà ẹ̀gbọ́n tí mo gbọ́ gan kò yé mi.
Ṣé grammar wa ló pọ̀ jù ni?
Owó tó ń sọ yẹn ò yé mi. Ìjọba tí rí sẹ́rí ìgbà tí bàbá yẹn tí pásítọ̀ bẹ̀rẹ̀ question of man yẹn. To God who made me, mo mọ̀ pé story yẹn Right.
Kò hard up.
Kò ẹ̀ náà ó mọ̀. Bàtà tó ń bẹ̀rẹ̀ Tẹ̀ tó ló wà ní Central Bank. Ó sọ̀rọ̀ bí èèyàn tó yẹ pé ó ní a bit of mental health problem. Bí mi ṣe rí bàbá yẹn nìyẹn. Wọ́n máa ń pè kiri kan ṣé schizophrenia kò máa ń pè wọ́n ni. Ìyá máa imagine pé òun ṣe àwọn kankan tó yẹ pé kò lè ṣe alẹ́ fi kó òun ṣe. Ẹ bàbá yẹn ó ní doctor kọ́ diagnose ẹ̀ one or two things. Mi ò ṣe doctor, but bàbá yẹn wà okay. Ó ní the treatment kí Àgbàlá Gabriel tó wá bẹ́ assist ọmọ ẹ̀, kọ́ assist ọmọ ẹ̀, kọ́ já ọlọ́rọ̀ bàbá yẹn, kọ́ já ọlọ́rọ̀ bàbá yẹn, because ó máa kó stain bá wọn. Ìgbà tó ti rí history ẹ̀ sìn kó ti lu jìbìtì kiri, ó ti ṣe kó kiri.
Wọ́n ní jìbìtì yẹn, àwọn ọmọ ẹ̀ tí ọ̀pọ̀ ọmọ ẹ̀ gan sọ wípé, "Ah, ẹgbẹ́ wo jẹ́ káwọn apologize kan ti ẹ̀bẹ̀bẹ̀ jáde pé ah, o tí o ti kún."
Because ọmọ ẹ̀ understand.
Ó mọ̀.
Tó wà with bàbá ẹ̀.
Ó mọ̀.
Ó understand.
Àwọn míì wá bàbá yẹn báyìí, wọ́n ti rí opportunity láti arrest ẹ̀. Jọ, ẹ má arrest bàbá 81.
Ẹ lórí ẹ̀ jẹ́ kí ọmọ ẹ̀ máa bẹ̀bẹ̀. Ṣé mo pé ẹ̀kíní kan tí ò lápá tí ò lẹ́sẹ̀ tó bá dáràn ọ̀rọ̀ àwọn kan
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ìyá náà dẹ̀ ló ti fàdé sọ pé ilé wọn ò ní toilet tó mọ̀ wá.
Ìyá náà ń bẹ̀bẹ̀, wọn ló ń bẹ̀bẹ̀. Wọ́n ti mọ consequence àwọn punishment kan tí bàbá wọn ṣe, wọ́n mọ̀. Ẹ̀dẹ̀ àwọn tó dẹ̀ ń bínú sábàlá Gabriel, ṣe mọ̀ pé Ọlọ́run bá àṣeyọ̀wù ni àtòrí ìkọ́ṣe kan ni. Ẹ̀yàn tó wà tí ò rí for the past 24 years, fídíò tó ṣe yẹn, ó padà mú family padà together.
Of course.
Ohun tó lọ fẹ́ mú ṣe, ohun tó lọ fẹ́ mú yọ nídìí fídíò yẹn nìyẹn. Ohun tó yẹ káwọn èèyàn máa wò nìyẹn. Ohun tó yẹ káwọn èèyàn máa wò nìyẹn 24
Kan tí mo sọ nìyẹn pé a ní àwọn nǹkan, yes.
Grandfather wọn rí.
Ah, ó ga o.
Wọn rí grandfather wọn rí for the first time.
Ah.
For the first time. Táwọn bá tẹ̀ ẹ̀rọ bad side yàrá yẹn ṣe, but reunion tó wá ṣẹlẹ̀ yìí, ìyẹn ló yẹ láti ẹ̀kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run lo Àgbàlá Gabriel láti so family tó ti túká for the past 24 years. So ti bàbá yẹn ò lè gbọ́dọ̀ àwọn ọmọ yẹn, bàbá yẹn sì máa padà rìn lọ ni. Ẹ̀ ó sì máa padà rìn lọ because bàbá yẹn fúnra wọn, ọkọ wọn le, ọkọ wọn le, ó jẹ́ èèyàn tó máa lágídí ní kékeré. So Àgbàlá Gabriel, tẹ́ bá gbọ́, ẹjọ́ ẹ ní láti wà very careful. Ọlọ́run àmà aṣọ yín, Ọlọ́run àmà wà pẹ̀lú yín, à ń gbádùn ṣe.
Àmín o.
So ìyá alájẹ, ẹ jẹ́ kí n fẹ́ lómi náà ní
God bless you, sir. Ẹ ṣé gan, sir. Ọ̀kárìndé Abíọ́dún, thank you so much for joining us. Moshe Gold, God bless you. God bless you. Ah, ìyá wa. God bless you, ma.
First and foremost.
Ẹ kọ́kọ́ dárúkọ yín fáwọn èèyàn wa, kẹ́ ẹ kí wa, kẹ́ ẹ tó ṣe first and foremost náà.
Ọkọ ilé gbogbo èyí tó ń wò mí, Adébíyí Aláṣọ Àdúrà lórúkọ mi, mò ń jẹ́ Adé Adé lórí TikTok.
Adé, ó ẹ̀yin ní Adé Adé, okay.
So first and foremost náà, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Àgbàlá Gabriel Church. Because yínníyínní kẹ́ni lè ṣe mí ni.
Bẹ́ẹ̀ni.
Èmi ń pè mí tí àwọn èèyàn tó bá ṣe nǹkan tí ò dá máa bá ẹ wí, tó bá dẹ̀ ṣe tó dá máa dúró, máa tún yìn ẹ́, kò lè ṣe nǹkan mi. Ní ìjẹta ní Àgbàlá wọ́n kọ́kọ́ gbé wọn jáde níjẹrin. Níjẹta, Àgbàlá Gabriel Church, Pastor Adémọ́lá Amosu, ó ń recreate several times pé mi ò gbé bàbá wá láti wá tọrọ owó. Mo fẹ́ kí at least èèyàn kan ṣá aṣá ọmọ bàbá yìí. Bó ṣe ẹ̀gbọ́n bàbá, bó ṣe ọmọ ẹ̀gbọ́n bàbá, bàbá ò bímọ rí, kò níyàwó, kò ṣe kankan. Èèyàn kan aṣá
Ẹnìkan ṣàwánú family.
Pé fídíò yẹn rìn, àwọn ọmọ bàbá jáde. I'm a dementia nurse specialist. Nígbà tí mi ti rí case yẹn, ẹ lè má believe torí pé different stages of dementia ló wà.
Ok ma, ẹ jẹ́ ẹ là á yé wa mà.
Ẹ ṣe, ẹ ṣe gan ni. Bí mo ṣe rí bàbá, bàbá ní luck with his age, wọ́n wà ní early onset of dementia. Dementia has about four stages.
Stages.
Ìgbà tó bá dé the fourth stage or the third stage làwọn èèyàn tí ò ṣe iṣẹ́ nípa dementia wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ń mọ̀ pé, ah, ẹni yìí gbàgbé nǹkan, ẹni yìí ń ṣarán, ẹni yìí hallucinate, but àwa tá à ń bá wọn ṣiṣẹ́ àti bó ti rí. Ṣe rí agídí tẹ ní bàbá ń ṣe yẹn is part of dementia. Àwọn tó sọ pé bàbá ń lé okó máwọn ní church tó kọ́kọ́ lọ tán ti lọ́dún 4 is part of it. Nítorí pé àwa tá wà ní Nàìjíríà, with all due respect, create awareness tó a dẹ̀ sensitize tó nípa the disease of dementia kò jẹ́ kí a lè máa mọ ìgbà tí dementia setting.
Tó setting.
Bàbá
Early onset of dementia. Ẹ gbà bí mo ṣe sọ, àwọn míì lè má gbà, but I am a specialist.
Ẹ jẹ́ pé specialist lẹ́yìn mà. Then ìtòṣe wọn máa ń gbà àwọn èèyàn yẹn tó ń gbà àwọn èèyàn lówó lówó, gbowó sọ̀tún gbowó sí yẹn náà, nǹkan ṣe part of dementia náà ni.
It is part of àwọn yẹn kọ àwọn ìṣẹ́rí. Nigerians are gullible gan. Tá a bá ti gbọ́ pé nǹkan yìí ó máa favour wa, àkí assess situation, à ń kó kówó lẹ̀. Ó bàbá yìí lè bá wa ṣe, professor ni bàbá yìí, and a máa ń dúró lórí antecedent púpọ̀ jù. A kì í wo this present situation. Ẹ wo bàbá, àwọn tó ní bàbá gbá wọn bóyá 10 years ago, ẹ jẹ́ ká sọ pé 70. Ẹ wá wo àwọn wọ̀nyẹn tó ní bàbá gbá wọn yẹn, tentatively mo kàn sọ, bàbá yìí jẹ́ 70 10 years ago. Àwọn tó gbá yẹn, ṣé ẹ rò pé 65 years ni wọ́n ní? No, wọ́n láti jẹ́ bí ọmọ 45, ọmọ 50. Ẹ wo age 50 sí 70, àwọn yẹn tí wọ́n ń wá nǹkan ni, wọ́n ń wá nǹkan.
The church tí bàbá ti lọ ta theology form fún wọn pé wọ́n kàn wá lọ, wọ́n ní 15 years ago, so bàbá was like 65.
Exactly. Àwọn tí wọ́n ta nǹkan fúngbà yẹn, age yẹn ń kọ́. Ṣé rí dementia nǹkan ṣe pé èèyàn máa jí lọ́jọ́ kan báyìí tó dẹ̀ máa ní dementia? Gradual forgetfulness, memory loss and perspection téèyàn ti fẹ́ ṣe nǹkan, nǹkan tí bàbá fẹ́ jẹ́ tí bàbá ò jẹ́, wọ́n máa ń ríra wọn tí wọ́n ń jẹ́ nígbà tí wọ́n bá ní dementia.
Isolate, okay.
Ọ̀rọ̀ dementia is another case, is another topic entirely, but mo kàn fẹ́ fi dáhùn èèyàn lójú pé bàbá is 81, bàbá ní early onset of dementia. So gbogbo àwọn nǹkan tó ń ṣe in the last 5 years tó ṣe fáwọn èèyàn, kí wọ́n mọ̀ pé kì í ṣe àwọn ló ń ṣe. Ọpọlọ bàbá ti dọ́gba. Ìyẹn náà ṣe máa ń sọ pé ká gbàdúrà pé kọ́lọ́run má jẹ́ kí ọpọlọ
ọpọlọ wa tó dọ́gba.
Kó dọ́gba. Ẹ jẹ́ kí n tún ibi tí mo tiẹ̀ lọ ní pé mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Àgbàlá Gabriel, because ṣe rí nǹkan tí èèyàn máa ń ṣe ń gbà ní, it's not about money. Ìlú òyìnbó ni èmi àti yín wà, wọ́n máa ń pè nǹkan kan ní support. Àwọn òyìnbó nǹkan wọn fún yàn. Wọ́n bá ní wọ́n support èèyàn, nǹkan tí Àgbàlá Gabriel ṣe nìyẹn. And family unification tí Àgbàlá Gabriel ṣe ní òní àná, wọ́n ti bẹ̀rẹ̀ látànà tó wá manifest lónìí, èèyàn lè ra ní 100
Wàláì, 24 years ago náà ti wá bàbá yẹn.
24 years ago lọ ti wá bàbá yẹn. Mo lè sọ fún yín pé bàbá ní bóyá 11 countries ní bàbá ti lọ, bàbá lè ní ọmọ kọ̀ọ̀kan ní 11 countries náà ti lọ yẹn. Canada tí bàbá náà, wọ́n ti gbé 48 years. Ọmọ wọn sọ pé bàbá lè máa, òun ò sọ pé bàbá ò gbé bẹ́ẹ̀, because òun ti rí wọn last 24 years ago, but bàbá ò gbé bẹ́ẹ̀ at a stretch. Bàbá lè lọ́mọ ní Canada, ká má mọ̀. Gbogbo ètò tá à ń ṣe yìí náà, èmi náà ti ṣe show kí àwọn ará Canada, tí bàbá bá bímọ ń bẹ̀, káwọn
Wọ́n jẹ́ àmọ̀ bá a ṣe bẹ àwọn tí bàbá súlè súlè bèbè ni àwọn yóò bọ́ ta dọ̀la.
So kọ́ wá tọ́jú bàbá wọn. Bàbá absentee father ni bàbá. Bàbá jẹ́ àwọn tí a lè máa pè ní àwọn tí wọ́n jẹ́ abiagba ọkùnrin.
Á dáa fún àǹtí mi, ẹ bá mi advice àwọn ọkùnrin wa.
Ọlọ́run má jẹ́ ká jẹ́ abiagba ọkùnrin.
Àmín.
Mo nírú ẹ̀ lọ́wọ́. Mo ní ọmọ 21 years. Ó jẹ́ pé nígbà tí bàbá ẹ̀ máa rí for the first time, 30 years ni, èmi ni mo lọ fún bàbá ẹ̀. Even at that, the situation between him and his father kò tí ọgọ́ well títí di òní. Because ọmọ yẹn ti dàgbà, ọmọ yẹn ti gbọ́n. Pé bàbá àwọn ọmọọ̀gbà tó ń wo eyín, bàbá àwọn ọmọọ̀gbà tó ń rí kò, bàbá tó ń wá kúrò kò, bàbá tó ń bẹ̀rẹ̀ nursery one. Pé nígbà tó ń ti wá dàgbà, tó ń ti ń gbá bọ́ọ̀lù, tí ìyá ti mú un lọ gbá bọ́ọ̀lù, bàbá òun ṣẹ̀ṣẹ̀ jọ wá sínú life òun. Ó difficult. Ó ṣe difficult fún wọn ló ṣe difficult fún mi náà. Àwọn èèyàn kàn máa ń trivialize nǹkan ni, wọn àwọn nǹkan tó ń jẹ́ feelings. Mo sorry gan ni, because if you are not in that shoe, you will not be able to empathize with the children of Baba. Wọ́n èèyàn lè sọ pé obìnrin yẹn torí kò láìkọ ọkùnrin ló ṣe sọ pé bàbá abiyagbọ ọkùnrin ni. Mo sọ kọ́ sọ ti bàbá pé wọ́n suffer pẹ̀lú dementia, but tígbà tí bàbá wà ní ṣọ́ọ̀bù òde, bàbá jẹ́ àwọn I don't care.
Àdòkíá ni o, kò tọ́ mọ.
I don't care ọkùnrin.
Kò tọ́jú ìyàwó, kò tọ́ mọ.
Mo gbé òṣùbà fúnyàwó bàbá. Màmá mi tí wọ́n lè tó àwọn ọmọ yẹn di stage yẹn. Ẹ jẹ́ rí i pé àìsí bàbá nínú life àwọn ọmọ yẹn, wọ́n hàn nínú life bọ̀dà Kẹ́hìndé. Mi
Wàláì, yes.
Àbọ̀dá fúnra ara mi, 59 ni mi, ọdún mọ̀ pé ọkùnrin yẹn ò tí ì lè 59.
Wà àbọ̀dá yẹn ti lè wọ́n bí 54, 54, 55.
Exactly. So ẹ wo bí Bọ̀dá yẹn ṣe rí.
TikTok.
Grandfather nítorí sọ pé first born òun ò ti máa rí.
WhatsApp.
Ilé ayé bọ̀dá yẹn ò tó. Torí ẹ̀ṣẹ̀ bàbá.
God bless you.
Àwọn tí bàbá ti ṣẹ̀.
Ah.
Àwọn obìnrin tí wọ́n ti rí òhò fún bàbá.
Jésù.
Tí wọ́n ti tọwọ́ bọ̀ tí.
Hey, Ọlọ́run mi ò ṣàánú mi.
Mo gbàdúrà, mo ṣẹ́ òun wákàtí àti ọ̀nà yìí ni. Mo gbàdúrà fún gbogbo ọkùnrin ayé. Ẹni tó ti wúrú ìwà tí bàbá ti wò. Gbogbo ẹni tó bí ọmọ ọkùnrin. Kí Ọlọ́run kó ṣàánú àwọn ọkùnrin mi.
Àmín, àmín o.
Ìwà ìburú jáì.
Ah, ó burú, ó burú.
Mo gbàdúrà wípé gbogbo ọmọ ọkùnrin tó tara wa jáde, tó tara gbogbo àwọn tó gbọ́rọ̀ mi àti ẹ̀yin tí ẹ̀ ń ṣètò àtẹ̀mí tí mò ń sọ̀rọ̀, kí Ọlọ́run kó má jẹ́ kí wọ́n àbádọ́ ọmọ Ọlọ́run má ṣe wọ́n ní absentee father.
Kábíyèsí. Àmín. Àmín.
Èpè obìnrin lórí pé ah, èmi ni mo jáde kan tọmọdé tí ò tiẹ̀ sọ, tó ń sọ, tó ń sọ nínú àìgùn rẹ̀, tó dẹ̀jẹ̀ lé lórí tí ò rẹ́ni kí òun kú ewu ọmọ.
Ah, àmín. Ah.
Ah, ègún ńlá ni fún Òun ló ṣẹ̀ lórí bàbá yẹn.
Ègún ńlá ni. Ah.
Òun ló ṣe ń dàbí pé tìmẹ́ṣà ẹ̀ ó tì í tí gbogbo èèyàn fẹ́ pé ó ṣagídí. Bàbá, mo gbàdúrà fún gbogbo wa pé àní pé tí ká máa tọrọ jẹ.
Àmín.
Àní pé tí wọn ká máa fọwọ́ rárá ga.
Àmín.
Ah, ègún burú.
Bàbá yẹn ló jèso, èyí wá kà wọ́n mọ́.
Orí àwọn ọmọ ẹ̀.
Bàbá ló jèso.
Tẹ bá rí bọ̀dà Kẹ́hìndé yẹn nígbà tó ń sọ̀rọ̀, ẹ rí i pé ó ní àkọ́bí obìnrin ni, ìkejì òun Táíwò obìnrin ni, wọ́n ń ṣe dáadáa. Àwọn ọmọ ọkùnrin bàbá ò ṣe
Ọ̀ ṣe dáadáa.
Ègún burúkú wà lórí wọn.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.